A máa tún kí n káàbọ̀ sínú ìròyìn ti àṣálẹ́ yìí lónìí, ọjọ́ 8 ní oṣù kẹwàá ọdún 2024, lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby àtàyà náà ní ìròyìn lérèfé láàfi bẹ̀rẹ̀ àgbà ojú wíńdò ojú fèrèsé tá a gbà wọlé rèé o. Ǹjẹ́ rántí ìròyìn tá a mú wá fún yín lánàá lórí ti ọ̀rọ̀ airport? Wọ́n ti wá ṣàlàyé gbogbo ẹ̀dílẹ̀dílẹ̀ o. Àwọn alábòjútó airport náà, wọ́n ní ibi tán tiẹ̀ ti ń gbẹ́rù ni wọ́n ní kì í ṣe airport. Wọ́n níbi tán ti lọ ń kẹ́rù náà ni, àbí àtẹ̀ntó àti plane tó kẹ́rù àti plane tó gbé èèyàn, airport náà ni. Wọ́n ní ibẹ̀ ni ọ̀wọ̀ọ̀wì ti ṣẹlẹ̀ o. Wọ́n sì sọ, wọ́n ní ₦5,000 yẹn, wọ́n ní owó táwọn ń gbà ni. Wọ́n ní kì í ṣe wípé wọ́n fẹ́ extort anybody. Wọ́n wá tún dá àwọn arábìnrin lẹ́bi. Wọ́n ní wọ́n ti mọ̀ tẹ́lẹ̀. Wọ́n ṣàlàyé ìdí táwọn fi ń gbà á, ṣùgbọ́n ìdí yẹn kò jẹ́ àwọn ọmọ Nàìjíríà o, nítorí wípé kí ló dé tẹ́ ẹ̀ mọ̀ take decision, tẹ́ ẹ̀ mọ̀ gbé ìgbésẹ̀, ẹ̀ mọ̀ ṣe ìpinnu tó sì jẹ́ pé orí mẹ̀kúnnù lẹ́ẹ̀tì mọ́ ká kòkó kòkó yín òye lọ́tẹ̀ yìí? Àwọn èèyàn ti láwọn ò gbọ́ gbogbo nǹkan sọ. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu iléeṣẹ́ airport láàpẹ̀, torí wọ́n ti fi press release síta. Bẹ́ẹ̀ náà ni ìkan lára wọn tó jọ̀gá wọn ń bẹ̀, wọ́n bá sọ̀rọ̀ báyìí tí ń sọ̀rọ̀ dálẹ̀. Ẹ̀yin náà ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ rẹ̀ pé kò convince tó, ó tún fẹ́ confuse wa mọ́ ni. Ẹ bá ń sá sílé agbára.
My staffs were very, very, very professional. She was the one that even assaulted my staff. The question was, "Oh, you have to pay a fine." And mind you, we had an engagement with the agents prior to the introduction of this to sensitize them that, look, henceforth, if you are going to use this international terminal to process cargo, you must pay a fine as a deterrent for using this facility. Because of what? One, it affects our, we are losing revenue. If it's going to go through the normal route, every revenue will be captured. And it affects our collateral because the facility at international are a bit fragile, and using such cargo through those places and will affect them. So when she was accosted that, look, you have to pay a fine here, she said she's not going to pay. And she told her people after processing with customs that we are not paying that. And my staff said, "Okay, please, you have to go and pay." And she started forcing her trolley to push my people off the road. Off her way, sorry.
Everybody ló ń lo chance. Ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹ, ọ̀gbẹ́ni. Everybody ló ń lo chance àti mọ́ gbowó lọ́wọ́ èèyàn. Ṣé 5,000 wá dùn gbà lọ́wọ́ èèyàn? Kó kàn déédéé kówó wá kó tọ́ bá pò òsì ọ̀rọ̀ jágbajàgba òsì òdánlé pákó.
We have these fine charges for cargo that are processed through the international terminal. And they normally comes in on commercial flights like KQ, Emirates, Ethiopia, Qatar. And part of the farm policy on cargo is that cargo are meant to be processed through the designated cargo terminal, through the warehouses in SAHCOL and NAHCO. But because of the speed associated with clearance of cargo at the international, some of the importers or traders find it easy to bring in cargo through those terminals. So this affects our facility a lot. It's not even good for the ambience of the international terminal. So as part of being a deterrent, the authority is now charging 5,000 per bags in the short term while we are looking for a solution to have a proper holistic solution to the problem. So on this particular day, when these people came in, and I want to make an assertion here. It's not the passenger normal luggage. We have designated cargo is identified as cargo, and agents comes in to clear after the normal passengers have disembarked out of the terminal. That is when these activities takes place, where the customs do examination and all whatnot.
But Mr. Ogbe, if I may quickly come in.
Ó dá àwọn eléyìí táwọn àmọ́ fi tẹ̀lé báyìí, ó ní táwọn fi kẹ̀gbẹ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ́, ó ní ti Ruth tí ọ̀rọ̀ ẹ̀ ń já ràn ìràn ẹ̀. Ruth bẹ̀bẹ̀ o, gbogbo ayé ló ti ń gbé kiri. Kí wàá ní Ruth ń bẹ̀? Ṣó ń bẹ iléeṣẹ́ ológun ni? Kí nìdí tí Ruth fi ń bẹ̀bẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé ó dà, ẹ jẹ́ àjọ sáré gbọ́. Ẹ bá ń sí òkè, ẹ bá ń sí, ẹ bá ń yín òkè pàápàá.
I'm very, very sorry, sir. From the depth of my heart, I'm sorry. Have mercy on me. I'm sorry. Have mercy for disrespecting you. Have mercy. Forgive me, sir. Sir, this has to do with my reputation, my name. You know, it's It's not good for one to be stigmatized. It's not good. Stigma can lead people to death. And I will also beg you if the case will be reviewed, because I feel someone somewhere tampered with the results. I'm very, very sorry, sir. I don't want to say much on this video, and I don't want to make it look as if I am assuming or anything, any assumption. This video is for just to apologize to you, sir. Only you. Dáríjì mi, ẹ má bínú, sir. I'm very, very sorry, sir. Please find a place in your heart to forgive me. I'm very, very sorry, sir. Thank you, sir.
Olóò láti bá lẹ́nu Ruth yìí o. Ọmọ dáadáa, ọmọ tó gbọ́n, ọmọ àgbà, wọ́n ti kọ́, ó ti fọgbọ́n ṣe, ọmọ tó gbẹ̀kọ́. Bó ti ẹ̀jẹ̀ pé àwọn ọmọ Nàìjíríà kan bu àwọn ló ń jọ bí ẹni pé ọpọlọ rẹ̀ ò pé lóòótọ́ o. Ó ń lọ ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dí, yóò yí síbí lónìí, yóò yí síbí lọ́la, pé ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ wẹ́dà. Mo ní irọ́ ni. Mo lọ́mọ ìgbọ́n tí Yorùbá ń pè ní mọ̀jà mọ̀sá tá à ń pa kíkanjú lójú ogun rẹ̀, pàápàá jùlọ bó o bá ń bá alágbára tó lè jù ọ́ nù, tó lè fìyà jẹ ọ́, tó lè gbé ọ mì, tó ń bá wọn fa wàhálà, ọmọ dọ́gbọ́n sí ni. Gbọ́n tí ẹ̀mí ń sọ, torí ẹ̀ la ṣe ń sọ fún Very Dark Man náà pé Very Dark Man, èèyàn máa jẹ̀bi ńgbà míì tí ó jàre o, tí ó sì jàre ńgbà míì tí ó jẹ̀bi. Èèyàn máa fi ọgbọ́n sí ni. Ọmọ no retreat, no surrender ni. Ọmọ lọ wájú, ọmọ lẹ́yìn díẹ̀, ò ní retreat, ò ní surrender. Mọ̀jàmọ́sá lọ́mọ iṣẹ́ o. Lẹ́yìn ìgbà tó wá bẹ̀ wọ́n tán, torí nínú wọn ní bá a bá ń jà bíi kákúkọ́ àti wípé bíjà bá dé lórí mọ́ dòwe, ó wá kọ́kọ́ bẹ̀bẹ̀, ó domi tútù wájú wípé ẹjọ́ òun ti ṣe ọ̀rọ̀ sọ. Ó náà sì nínú ẹ̀ náà àrífín wáyé, ṣùgbọ́n ní ìsìn torí tó fẹ́ rí gbà, ó jọ̀gẹ̀dẹ̀ sí hàn. Ó wá ń béèrè tó nílò ní ìsìn pé ẹjọ́ ẹ bá ń review kínní nígbà tí gbogbo ọmọ Nàìjíríà ti rí. Ṣé kò wá dáa báwọn? Wọ́n ń wá ọ̀gbẹ́ni yìí o, wọ́n ní ó sọnù sẹ́ẹ̀bọ́n rí ọmọ Ìgbò ni. Ẹ má bínú pé akọ̀dédé já sí network o lórí arákùnrin kan tó ń pè ní Darlington àbí Berlington ǹjẹ́ ọmọ Ìgbò ní òun la gbọ́ wípé ó pòórá, ó ṣàdédé pòórá ni, ṣùgbọ́n ń jọ bí ẹni pé Google Map satellite ti mọ ibi tó wà o, nítorí wípé wọ́n ní ẹnu rẹ̀ ò rọ́, ó sọ̀sọ́kúsọ, ó ti dọ́kọ̀ délé dálémọ́ta ló sọ̀rọ̀ sí ìyá rẹ̀ náà lẹ́ ń wò yìí, ẹnu wọn gan jọra wọn. Wọ́n ní ó sọ kò bá kùn gbé ọ̀rọ̀, ó sọ̀rọ̀ tí ò yẹ kó sọ, ó parọ́, ó sì sọ tójú rẹ̀ ò rí. Torí ẹ̀ la ṣe ń gbìyànjú láti ṣàlàyé kínní fún yín lórí ọ̀rọ̀ Very Dark Man yìí tẹ̀ ń bi wá wípé yẹn Very Dark Man ṣe kínní kan. Very Dark Man wà lórí òtítọ́ àtòdodo, ṣùgbọ́n béèyàn ó bá ṣíà nǹkan téèyàn kan sọ, yàtọ̀ sí pé ó ṣeé ṣe kó jẹ́ pé irọ́ lẹni yẹn ń pa, òun fúnra ara rẹ̀ kò tí ì yẹ kó take side. Ibi tí Very Dark Man tó ti tasẹ̀ àgẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ Very Dark Man kọ́ la wá sọ níbí lónìí. A mọ̀ wípé lórí ti Very Dark Man, Bobrisky ló sọ̀rọ̀, òun ló fẹ̀sùn kan Fẹ́mi Fálànà. Ṣùgbọ́n gbogbo ẹni tí ó bá wá gbérú fídíò yẹn tàbí tí ó gbé síta tí ó túrú àṣírí yẹn, ó yẹ kó náà kó kọ́kọ́ dúró, kó ní ó dá wọ́n fẹ̀sùn kàn yín ní o. Ẹ rí i pé Very Dark Man náà ti gbọ́n nísìnyí, ó ti ń lo pé ẹ̀sùn allegedly. Ó dà báyìí, ya Darlington lẹ́ ń wò yìí o. Wọ́n sì sọ, wọ́n ní ẹni tó sọ̀rọ̀ sí wọ́n ló sọ̀rọ̀ sí ìkan nínú àwọn àgbà hip hop, àgbà òṣèré hip hop náà lápè, ìyẹn Burna Boy. Wọ́n lòun ló allege, tó parọ́ mọ́, tó fún ní false accusation lórí ọ̀rọ̀ ti PDD tán sọ pé wọ́n ń lòdì ara àwọn. Ẹ̀mọ́ bínú mú láti sọ tààràtàrà, àwọn àgbààgbà ló pọ̀ ń bí tán náà ń tìdí bọ̀dì ọkùnrin sọ́kùnrin. Ẹnu rẹ̀ ló wá kó bá torí sàdédé ló jáde tó ṣe fídíò kan á play fún yín láìpẹ́ yìí, tó ní ẹ nígbà tí Burna Boy lọ sí ìlú òyìnbó nígbà náà tó lọ sọ́dọ̀ Diddy o, kò pẹ́ sígbà náà ni wọ́n gbé wọ́n fún ní Grammy, ẹ̀yẹn award Grammy. Ó wá mú kíní bottle water, omi kan jáde ń fọ́n, ó ní ṣé bí wọ́n ṣe tẹ kíní sínú ìdí rẹ̀ rèé tí ò sojú rẹ̀. Irú àwàdà wo rèé tó sì mọ̀ pọ̀rọ̀ ń gbóná? Ẹ bá ń sá sílé agbára ká gbọ́ ẹnu yánmọ́yánmọ́ ọ̀rọ̀ tó sọ lẹ́nu. Bóyá yẹ pé àwọn ẹbí rẹ̀, àwọn àjẹkúta mọ́mú mi náà ti fẹ́ máa dá sí i, wọ́n ti fẹ́ sọ di ọ̀rọ̀ kí ló ti ń pè, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ṣùgbọ́n a dúpẹ́ wípé odógún ọmọ wọn, ara wọn náà ni wọ́n ní rí ti Yorùbá mú.
Since all this whole PDD thing dey go on, I just dey reason. After PDD say I inspire him, But my Igbo brothers advised me not to go near him until he approached me. And I listened. I didn't go around him. The next thing I noticed is Falz, the bad guy, and the Burna Boy. Them. Everybody just dey rush. They go America to snap with Diddy that year. But e no tey after Burna post his picture with Diddy. The next year, I been at the same particular year, Burna won Grammy. You understand me? All I dey do since na echiche. So I just dey wonder. Burna Boy, this video, I dey ask you question. Don't get offended. Na question I dey ask. How many oil Diddy drop for your before them give you that trophy?
Please, Burna Boy, please. Please. Please, I'm begging. Forgive my son. Release him. Forgive my son, Burna Boy, please. All Darlington's fan out there, please join me to beg Burna Boy for the release of Darlington. Nigeria.
Ìyá Darlington náà lè rí tí ń rawọ́ ẹ̀bẹ̀ yìí o. Ẹjọ́ wọn ní ẹ̀bọ̀n bẹ Burna Boy yìí o, ṣùgbọ́n kó tó kú òun bẹ̀rùn Burna Boy yóò kókó fojú rẹ̀ hàn èèmọ̀ àti ẹ̀dùpẹ́ tí ì ṣe Yorùbá sí Ìgbò. Wọ́n bá ti sọ̀rọ̀ ìdí nǹkan mi pé àwọn ò sọ, àwọn ò ṣe. Tẹ́ ẹ bá sì rí gbogbo ọ̀rọ̀ yẹmọyẹmọ tí máa jáde lẹ́nu boy yìí, bẹ́tẹ̀ rẹ̀ ṣe rí lọ́rọ̀ ẹnu rẹ̀ ṣe rí, wọ́n yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n ẹ ṣàánú abiyamọ o, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa release ẹ o. Ẹ̀bẹ̀ náà mọ́ bẹ̀ tán bá ti ṣe kàtàn. Ṣùgbọ́n bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ó ti ń jẹ̀wà lọ́wọ́lọ́wọ́ ẹ, bóyá yóò wá fi gàárì sí i, torí òun ló bi Burna Boy níbèrè, ó sì ti gbàgbé pé tó ń bi níbèrè ó lówó jò ń lọ, ó lè ra ń pa. Ah, Burna Boy mọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti kìlọ̀ fún Brotherhood Portable náà pé ó ń gbẹ́nu ẹ̀ nígbèkúgbè. Ó náà jáde, ó ní wọ́n ra Ferrari, wọ́n ń ṣe àṣẹ PDP àbí ẹ̀mú ní PDP, sorry, àṣẹ PDD ní gbogbo wọn rè bá ń tí ò sojú yín. Òfin sì ti wà Nàìjíríà ní ìsìn, kẹlẹ́nu sọ ẹnu rẹ̀ ni, kẹlẹ́nu sọ ẹnu rẹ̀. N tí ò bá ti sojú rẹ̀ tó ò ní ẹ̀rí, kó o lẹ́rìí sí gan, ó dúró déédéé, torí judicial system Nàìjíríà wo ẹ ń bá léèyàn ní mọ́ ló lè sàkọ níbi tẹ́ ẹni tó jàre ti ń jẹ̀bi. Ó dúró déédéé ni, ò ní gbẹ́nu rẹ̀ ń gbẹ́kúgbè. Online ló wà, sọ̀rọ̀ bó ṣe wọ̀ ń bo ọ̀ ó dáa, ẹ máa fi kọ́gbọ́n o, pàápàá jùlọ gbọ́ ẹ̀yin bloggers. Ní báyìí àní rí jù báyìí lọ o ní abala ti ìròyìn lérèfé. Ẹ brọ́dà wa dáadáa, Ọba Solomon, àwọn náà wọ́n wà lára àwọn tí àjọ ń kọ̀wọ́rìn lórí Facebook. Wọ́n ní orin kan tó dùn mọ́ mi tán kọ látijọ́ tán ti ń ṣe gbogbo tán ń ṣe yìí. Eléyìí dùn mọ́ mi gan-an. Mi ò ní eléyìí tán ń ṣe tẹ́lẹ̀ ò dùn mọ́ mi o, ṣùgbọ́n ó ta bá wa Yorùbá Nation, ó sì fìfẹ́ hàn gẹ́gẹ́ bí ìbá ìfẹsowápọ̀. I present this song to you from Ọba Solomon. Àwọn kọ́ gangan náà kọ́, wọ́n kàn ṣe duet lé ní o. Ẹ jẹ́ á gbọ́.
Ibi wa kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé ká ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́ o, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Jẹ́ ká tún padà gbọ́, jẹ́ ká tún padà gbọ́ orin yẹn. Mo like orin yẹn. Ẹ la etí yín kẹ́ gbọ́ ọ̀rọ̀ náà. Tó bá ṣe díẹ̀, a máa sọ̀rọ̀ lórí orin náà. Yes, ẹ̀kọ́ wà ní orin náà.
Jẹ́ ká tún gbọ́ orin yẹn lẹ́ẹ̀kan sí i.
Ó dá o, nínú kò sáàyè àwọ̀ wà bọ́ọ̀dì sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby, ẹ̀ẹ̀kan gbé wa débẹ̀ ní tààràtààrà nú ìròyìn àkójọpọ̀ fún tàṣálẹ́ yìí báyìí. Ẹ̀ bá pín kókálé kókákó à nǹkan sodo sínú ìròyìn tàṣálẹ́ yìí. Ṣé ẹ tiẹ̀ rí ìròyìn tí EFCC tán ní wọ́n gbà wọ́n láàyè kan, wọ́n mú àwọn èèyàn mọ́ ní ìpínlẹ̀ 10 nínú ìpínlẹ̀ 36, 36 state, 10 péré. Gbogbo ẹ̀ náà ti bá àwọn tó bá yá. Ẹ wo, ẹ jẹ́ á mọ́ kọ́wọ̀ọ́rìn lọ sọ́dọ̀ ọ̀gá mi, ẹ gbọ́ ìròyìn gbàǹkangbè lásàlẹ̀ yìí. Ó yá, ayọ̀ ayọ̀ akárí gbogbo wa, ayọ̀ ayọ̀ akárí gbogbo wa, ọba mímọ́ ti Káyọ̀dé o, ayọ̀ ayọ̀ akárí gbogbo. Ayọ̀ nínú ilé tẹ́ tí ń wò mí lọ́lẹ̀dẹ̀ yín, ayọ̀ ayọ̀ ayọ̀, igbe ayọ̀, ẹ ariwo ayọ̀, bẹ́ẹ̀ náà ni ẹkún ayọ̀, torí ẹ ní sunkún o, ṣùgbọ́n ẹ sunkún ayọ̀. Èmi máa ń là á délẹ̀. Ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sanáwọlé, ibà kanjú abẹ́ǹkó. Èmi náà ní ibà gbáǹkọ́gbì, èmi ní ibà go straight to the point, ibà exaggeration, ibà yànnàná, ibà èmi náà ní ibà gbé wọn débẹ̀ o. Èmi náà ní ibà rìn gìnìgìnì yín rìn gìnìgìnì tí kò mẹ́ẹ̀ tí kú yìí o. Mo tún ti kó ìròyìn dé bámúbámú tí wọ́n fi tí kú yín lálẹ́ yìí náà ní o. Á ìròyìn tòní ìgbàǹkangbì ní o. In fact, kò yẹ ká mú ju story méjì sí mẹ́ta lọ́nà àwọn ìròyìn tòní, torí iṣẹ́ mọ́ àwọn ìròyìn àgbàyanu àgbáyamúyamù ìròyìn tí mọ́ mú yan kọ hà pé irú ìròyìn wo lélẹ̀ ipò lẹ́ ti lè gbọ́rú ìròyìn inú Nàìjíríà náà ni tí mọ́ wá. Bẹ́ẹ̀ náà ni a fún yín tán nítorí wípé àwa náà ti múra yín wá ni. Ìsagbára ṣe mọ̀ ṣe wa ọrẹ ọ̀fẹ́ àtàánú náà ni ìyá mi tó wá sí ìtàló wọn ni a Bọ́bí abáyọ tó ṣe ń pariwo òtútù mọ́ òtútù mọ́, wọn ní òjò tó pa àwọn ńgbà tán wá sí Milan. Ní a ẹ sì pè mí pé wà Milan lóòótọ́, wọn làwọn ń bọ̀ lóòótọ́, ṣùgbọ́n n ò mọjọ́ tó ń bọ̀. Wọ́n ti padà sí ilé báyìí. Ayọ̀ náà dé, ayọ̀ náà lọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Kò sẹ́ni tí mo rí ojú wọn rí ń bì orí bíi náà láti mọ́ pàdé ara wa, ṣùgbọ́n ọjọ́ kan ó jọ kan tá a bá wúyè báyìí, gbogbo yín á mú aṣọ sí i tá a pàdé ara wọn. Kálukú ní ọ̀rà tiẹ̀ o. Àwọn ò ní mú colour kan, colour tó bá ti wù ọ́ wá wo lè kọrúkọ sí, o lè dára sí gbogbo iye tẹ́ fi mí jẹ yìí. Mo sọ fún ìyá mi kan lánàá, mo ní ọrùn gan ó ti ń wọ̀ mí pẹ̀lú adúrú lẹ̀kẹ̀ tí mò ń kó. Ẹ rí lẹ̀kẹ̀ lọ́rùn mi, ẹ wò dáadáa, ẹ rí lẹ̀kẹ̀ oyè. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní wọ̀ wá, ibi ò ní pa wá, ìyà ò ní jẹ wá o. Gbogbo ẹ̀yin tiwa tẹ́ wá wà Nàìjíríà, ẹ kú rọ̀jú o. Ó yé mi báyìí abájọ tẹ́ sí ń pa data abájọ wọn. Mo gbọ́ ọ̀nà náà fi ń rẹ̀ yín jẹ ní Nàìjíríà, gbogbo ọ̀nà, ṣùgbọ́n Ọlọ́run ó yọ yín bẹ̀ ẹ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dá o. Ẹ kámọ̀dé ìrànpẹ̀rẹ̀, kámọ̀ wọ́pọ̀ lọlé olóró, kámọ̀ fi ọ̀pá pọ̀ ọ̀lọ́pọ̀ ọlọ́pẹ́ jò. Lónìí ọjọ́ kẹjọ nù oṣù kẹwàá ọdún 2024, ìròyìn kan tó wù mí kí n kọ́kọ́ fún yín ní àkórí rẹ̀, kí n da mi tútù wájú, kẹ́ ẹ lè tẹ̀lẹ̀ tútù, kẹ́ ẹ lè mọ bí ìròyìn òní ó ṣe dùn tó ẹ bá ń gbogbo èèyàn wọlé pé ọbí yìí ó tún ti fẹ́ gbé wa débẹ̀, wọ́n gbé yín dé wo bus stop lónìí. Ó ní tí ìkànnà àwọn ìròyìn tí ń ṣe àwọn Nàìjíríà ń kàyéfì, ó sì ṣèmi náà ń kàyéfì látàárọ̀ tí mo ti gbọ́ o, nípa bí wọ́n ṣe ní wọ́n fi òfin de EFCC ní ìpínlẹ̀ 10 wípé wọ́n lẹ́tọ̀ọ́ láti wá mú yàn kankan tàbí ṣe iṣẹ́ ìwádìí kankan. Mo ní àwọn ìpínlẹ̀ wo ní Nàìjíríà? Ṣé ìṣe ìpínlẹ̀ tí Bobrisky wà? Torí ìyún ló kọ́kọ́ wá sọ́kàn mi. Àti ẹni tó ti ń lé kiri, abájọ bóyá ẹni tó fà á tí EFCC fi ń lé àwọn èèyàn kiri tán ṣe rí wọn mú rè tán sà ń láàgùn tán ń pààrà. Kí ló wá fà á? Kí ló ṣẹlẹ̀? Àwọn ìpínlẹ̀ wo tá ń sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀? Ọ̀gá wọn gan ló sọ bẹ́ẹ̀ o, tó sọ wípé ilé ẹjọ́ ti pa láṣẹ fáwọn pé ìpínlẹ̀ 10 àwọn ò gbọ́dọ̀ débẹ̀ wá mú yàn àbí wá ṣe ìwádìí. Kí ló dé? Kí lẹ̀ ń rò? Ẹ ṣe ń rò lèmi náà ṣe ń rò ó, nítorí wípé ó yà ń lẹ́nu o. Ẹ ó tójú sú ní Nàìjíríà. Oríṣiríṣi nǹkan tó yẹ pé ẹ tí ẹ lè expect pé ẹ lè gbọ́ àwọn òròyìn miracle choosing nírú àwọn ìròyìn tí wọ́n ṣẹlẹ̀ Nàìjíríà, àwọn ìròyìn tó mọ̀ kọ́ à lọ́kàn ara rẹ̀, bó ṣe ń gbọ́ náà ló mọ̀ rò pé tí ń sọ gan bóyá arọ́ ní ń pa. Wọ́n gbé yín débẹ̀ ń tààràtààrà nínú àkójọpọ̀ ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà la gbọ́ wọn ní ariwo sọ ní ìlú Ìlọrin lẹ́yìn tí ìjọba wó ilé ìtajà ńlá tí èèkàn ẹgbẹ́ APC. Wọ́n wá ń wò pé bẹ́ẹ̀ ilẹ̀ ń ṣèjọba, bó náà ṣe wó adúrú ilé ìtajà rẹ̀, ó dá gbé débẹ̀ tá a lẹ́ ní òun, bó ló ṣe jẹ́, kí ló dé? Ṣé títì ló fẹ́ gbabẹ̀ ní àbí Ọ̀rìn tí ń rin ilé yìí, bóyá ó ti fẹ́ dà wó. Àgbẹ̀ndẹ́bẹ̀ ìdí ní tààràtàrà nu àkójọpọ̀ ròyìn lónìí ò. Bẹ́ẹ̀ náà látúndọ̀ wọn ní olóṣogún oníbàárà rẹ̀ pa lẹ́kọ̀ọ́, wọ́n kàn ń para wọn lẹ́kọ̀ọ́. Àná lámúròyìn kan wá fún yín tí odidi ọkùnrin kan tó pa ìyàwó rẹ̀ tó ṣe ẹ̀fẹ́ sínú ilé. Olóṣó wa lélẹ́yìí o, ó pa oníbàárà rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbólóṣó, ẹjọ́ sọ́ra yín. Gbogbo àwọn báàgì pépèpé, gbogbo àwọn báàgì ìléwọ́ pépèpé tán máa ń gbé kiri, wọ́n ní weapon ni wọ́n wà ń bẹ̀ o, ẹ ṣọ́ra yín o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì la gbọ́ tán sọ wípé Tinubu pàṣẹ fún ọ̀gá ọlọ́pàá kó wá bí àlàáfíà ó sì padà sí níjọba nípínlẹ̀ Rivers, torí wọ́n ní ilé ẹjọ́ kan dájọ́ làwọn ò ṣe rè dáàbò bo àwọn aráàlú. Ṣé bọ́bá tiẹ̀ ń dìbò, ṣé gbogbo aráàlú ló dìbò ni? Ṣùgbọ́n ẹ̀rẹ́rẹ́ ti wá rún báyìí o, wọ́n ti jólé, wọ́n pààyàn ní Rivers lẹ́yìn ìbò àná. Tinubu ti wá pa á láṣẹ wípé ẹ ń tẹ́ ẹ̀ ṣe ẹ pàpà ṣe náà ni. Àwọn èèyàn wá ń wò pé kí ni gbogbo ránran àwọn òròyìn tí ò ṣeé fetí gbọ́, àwọn òròyìn rìnrùn tí ń rùn létí wọ́n lò ní ìṣẹ̀lẹ̀ nù Nàìjíríà. Ẹ wà ń bẹ̀ nígbà tí ọlọ́pàá sọ pé àwọn ò ní lọ Rivers, ó wá ṣẹlẹ̀ tán. Ẹ jẹ́ ṣọ́ra yín, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ fẹ́ ire ayé yín lò, tẹ́ ẹ fẹ́ rí ògo lò. Ẹ jẹ́ ṣọ́ra kẹ́ ẹ má jẹ́ kí orílẹ̀-èdè tó ti ń pa ògo rẹ́ kán mọ́ pa yín lógo rẹ́ o. Torí ẹ̀ la ṣe ń kìlọ̀ fún Very Dark Man lánàá. Torí ẹ̀ kò sẹ́ni tó lè gbèjà, kò sẹ́ni, kò sólùgbàlà fún Nàìjíríà mọ́ o. Ìlú tọ́lọ́run ti kọ̀yìn sí ni o, kò sí olùgbàlà kan. Torí ẹ̀ làwa ṣe ń wá ìlú tuntun míì. Gbogbo òlù tí ó bá yọ ọ́nbẹ̀ ń láti wá orúkọ mi, yóò wá ìlú tuntun míì kúrò ń bẹ. Yóò bá ní ṣàlàwá wà fún gbogbo àwọn tí wọ́n ń gbìyànjú àti tún Nàìjíríà ṣe. Ẹ̀ ń wá bí Nàìjíríà ó ṣe dá òfò ọjọ́ kejì ọjà ntọ́ ìlú tọ́lọ́run ti gbàgbé. Àbẹ́ ẹ̀rọ oríṣiríṣi ní ìṣẹ̀lẹ̀ ńbẹ̀ ni kéèyàn kan máa kóra rẹ̀ jọ, kó pera rẹ̀ mufti ó sì kan, mufti ó fò, kó máa kóra rẹ̀ kiri, mufti táwọn mùsùlùmí ò fọwọ́ sí, mufti jẹ́ pé ẹbí rẹ̀ ní represent àtàwọn boys tó wà lágbólé rẹ̀ lòun náà lòun gbèjà Palestine. Oríṣiríṣi tẹ́ wò pé ṣé country lélẹ̀. Àgbẹ̀dẹ́bẹ̀ nínú àkójọpọ̀ ròyìn. Bẹ́ẹ̀ náà ni inú àkórí ìròyìn mi láti gbọ́ táwọn ọmọ Nàìjíríà ń bi àwọn olórí ilé ìjọsìn, pàápàá jùlọ àwọn pásítọ̀ tí wọ́n lówó lọ́wọ́ bí ṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n ń bi wọ́n wípé kí lẹ̀ ń wá gan-an, kí lẹ fẹ́ lọ ṣe ní paradíṣe, pé gbogbo ọ̀rọ̀ tẹ kójọ ń lé ayé yìí gan-an ó ti ju ti paradíṣe tẹ̀ ń júwe fún wa lọ. Lọ́yẹ̀ wá ní kí lẹ tún fẹ́ lọ dà ń paradíṣe lẹ́yìn eléyìí tẹ́ ti dà ń lé ayé? Ẹ wá dúró ilé yín bó ṣe rí, ẹ wo ṣọ́ọ̀ṣì yín bó ṣe rí, kí ló fa mokomoro? Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ ń Winners lọ́dọ̀ Bishop Oyèdépò. Wọ́n sọ̀rọ̀ kan níjọ́ Sunday fáwọn ọmọ ìjọ wọn. Àwa mọ bí ọ̀rọ̀ sì fò gànà síta. Ọmọ Nàìjíríà bá gbà náà bá ń pín kiri. Ó ti wá rìn kọjá Winners, ó ti rìn kọjá Ọ̀tà. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní bíṣọ̀bù sọ wípé ìjọba àpapọ̀, ìyẹn ti Nàìjíríà, ti fún àwọn ní àṣẹ láti kọ́ airstrip tí bàálù tí ó mọ̀ ti fò, tí ó ti mọ̀ gbéra nínú ṣọ́ọ̀ṣì wọn. Náà bá ń pariwo pé ó ṣe lè já wọn, bó ló ṣe máa jẹ́ bẹ́ẹ̀, kí ló dé pé àá gbogbo ìtẹ́lọ́rùn, gbogbo ìrọ̀rùn pátápátá ní àwọn olórí ìjọ ìwá fúnra wọn tí wọ́n sì rántí àwọn ọmọ ìjọ. Mo ní bó lẹ ṣe mọ̀ ṣe é dé Winners, ṣe é mọyì àwọn tó ń fún ní Winners, ẹ mọyì ilẹ̀kùn tó wọnú ṣọ́ọ̀ṣì Winners, ẹ lọ́ọ̀bẹ̀, ó ní ilẹ̀kùn kan tán dedicate fún àwọn aláìní. Àá Winners làwa náà, gbogbo ọjọ́ ayé wa ní àní fìgbà kan lose. Àwa náà ti bá wọn ṣèṣìn bẹ́ẹ̀ rí, àwa náà ti bá wọn ṣèṣìn bẹ́ẹ̀ rí dáadáa. In fact, láwọn àdúgbò kan kẹjà, wọ́n mọ̀ mí dáadáa. Ó nígbà kan tó fẹ́ fi mọ́tò pa mí nídàjí nígbà tí mo máa ń ṣe táǹkìráyà àdájí. Ah, ariwo mi ó wà lára tí ó kọ́ láriwo tá a fi ń gbé òun jáde báyìí. Ṣé inú mò lo ẹ̀ ní ká sọ ni? Ṣé ibo ibo la àti preach? A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè lọ́dọ̀ tiwa o. Ó bá ti Ọlọ́run wo ọbẹ̀ táwa ti tọ́wò ní, ó sì dùn mọ̀ràn ìmọ̀ràn. Ó dá àwa polongo ẹ̀sìn, ṣùgbọ́n Jésù lolúwa lọ́dọ̀ tiwa, Jésù lolúwa. Àníkẹ́yìn onímọ̀ mọ̀ ṣe mọ̀ ọmọ yín. Ọlọ́run ló mọ bí ṣe ń yí èèyàn lọ́kàn padà. Ọlọ́run, àìmọye Kìrìsìtẹ́nì tí ń dé mùsùlùmí, àìmọye mùsùlùmí tí ń di Kìrìsìtẹ́nì, àìmọye aláwo tí ń padà wọnú ẹ̀sìn ìgbàgbọ́, àìmọye àwọn tí mùsùlùmí àti Kìrìsìtẹ́nì náà tó ń padà ṣèṣẹ̀ṣe o. Kẹ́ ẹ mọ́ rò pé bóyá wá tẹnu àbùkù lu ẹ̀sìn kankan bí Ìfẹ́ lẹ̀sìn tiwa, ṣùgbọ́n identity tèmi nù. Àyà náà lẹ́sìn tiẹ̀, òun kálukú ló ń ṣẹ̀sìn ara rẹ̀. Bó o bá sì lẹ́sìn náà tó ní ó dá wà ní sátì nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ̀. Ọlọ́run ní ìfẹ́ ló kó fún já, ló kó ohun kẹjá. Ẹ̀sìn táwa mọ̀ ń bínú àwa mọ ẹ̀sìn kì í ṣẹ̀sìn èmi dúdú, ọmọ ìyá mi lélẹ̀, ọmọ bá mi lélẹ̀, rárá o. Lọ́rọ̀ kan, wọ́n ní kí bíṣọ̀bù kán mọ̀ wulẹ̀ wà paradíṣẹ́ mọ́ wá ní àìyàn ọmọ Nàìjíríà gan ẹ̀ mọ́ sọ àwọn ọ̀rọ̀ kan. Ṣé ẹ wá lè fi gbogbo owó ayé ìwé ti ọ̀run gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ròyìn rẹ̀? Àwọn mùsùlùmí sọ, àwọn kìrìsìtẹ́nì sọ, àwọn oníṣẹ̀ṣe náà sọ ọ̀run dáadáa. Ṣé ẹ lè fi wé tayé yìí? Lóòótọ́ àwọn kan láwọn ò believe nú ọ̀run, ṣùgbọ́n òun kọ̀ làwa sọ. Àgbẹ̀ndébẹ̀ ní tó fa mókòmòrò lórí ọ̀rọ̀ Bishop Oyedepo pẹ̀lú bí ìjọba ṣe buwọ́lù fún wọn wípé ẹ máa fò lọ, ẹ máa fò bọ̀ láti inú yáàdì yín, sí kò wá dá ó má yé rọrùn fún wọn. Bẹ́ẹ̀ náà ní inú àkórí ìròyìn mi láti gbọ́ tí arákùnrin kan gbajúgbajà ní ìyàwó rẹ̀ ló jẹ́ kí orúkọ rẹ̀ kó mọ yáyì. Ìyàwó rẹ̀ ló ṣokùnfà bí gbogbo ayé ṣe mọ̀ lágbàáyé o. Arákùnrin Kevin Hunter, wọ́n ní tó fẹ́ arábìnrin Wendy Williams. Ẹlẹ́ wọ́n ti túká, wọ́n ti tú yìgì, wọ́n sì ní wọ́n tú yìgì, wọ́n mọ̀ so yìgì ní, ṣùgbọ́n lóòbò ó lè so yìgì lónìí kó tún tú lónìí. Wọ́n ti wá tú yìgì. Owó tí arákùnrin Kevin Hunter wá rí mẹ́ẹ̀ náà wá ń fẹ̀sùn kan padà wípé àwọn owó kan bọ̀dì sí lọ́wọ́ nú ogún tán jọ pín, wípé kò yẹ kó bọ̀dì sí lọ́wọ́, pé yóò dá padà. Wendy Williams ló ti gbowó alimony ju iye tó yẹ kó gbà lọ́rùn ní. Kí ni ń jẹ́ alimony? Ẹ̀yin aráàlú òyìnbó gbogbo ilẹ̀ mọ̀ tún mọ́ alimony pátápátá. Ẹ̀ ń bá ti lówó lọ́wọ́ ju onímọ̀ọ́sẹ̀ mọ́ ṣe ẹ̀ tán bá ti fàwé, tán bá ti fa ìwé ìgbéyàwó ya báyìí, ó ní bí ẹ sì pé bóyá ẹ pín dọ́gbadọ́gba ní o, bóyá èèyàn kan ní ó ní jù ní o. Ṣùgbọ́n ń jọ bí ẹni pé ti orílẹ̀-èdè USA ó yàtọ̀. Bẹ́ẹ̀ náà ni ọkọ rẹ̀ wá ń sọ wípé rárá, ó ní àwọn owó kan tó fi pamọ́ tí ò fi hàn. Ó ní nídìí èyí yìgì tán láwọn tú, ó lóun fẹ́ kí ilé ẹjọ́ so padà kó ń lè tún gba alimony sí nínú 45 million. Wọ́n gbé yín débẹ̀ náà. Àkójọpọ̀ ọ̀rọ̀ yìí bí ṣe máa ń ṣẹlẹ̀ nílùú òyìnbó nù. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin ará USA, ẹ múra ẹ bá wa ṣàlàyé àwọn nǹkan kan lónìí o. Bẹ́ẹ̀ náà ni àwa ti Europe náà á fẹnu sí i kó lè yé àwọn èèyàn, torí ọ̀pọ̀lọpọ̀ ilé ní ń dàrú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ń jápa wá sílùú òyìnbó. Kò yé ọ̀pọ̀lọpọ̀ wọn, yóò yé wọn lọ́la kó tó wá pẹ́ jù. Á mọ̀ fi yé wọn, á mọ̀ dára wa lẹ́kọ̀ọ́. Eléyìí tí wọ́n àwọn kan inú àkórí ìròyìn tòní, ó ní ti gbajúgbajà òṣèré Nollywood Patrick Doyle tó ti sọ̀rọ̀ sókè. Ó ta ní sọ̀rọ̀ sí nínú awuyewuye Davido àti Wizkid? Ó sọ̀rọ̀ gbá Davido, so wá ń gbèsè Wizkid lẹ́yìn ní irọ́ o. Ọlọ́rọ̀ tó sọ gbá Davido lórí ti ọ̀dọ̀ ọba Olú of Warri tó lọ tó wọ bọ́ksà rí bẹ̀. Wọ́n sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí pé ṣé ọba àwọn náà lórí wọ bọ́ksà kì, ṣùgbọ́n wọ́n ní sí ọba òrí àbáwọn ààfin, àwọn protocol ààfin òrí wípé bọ́ksà ló wọ̀ kan tó gbà láàyè kó rí ọba, kó ya fọ́tò pẹ̀lú ọba. Bẹ́ẹ̀ náà ni Wizkid tún ti dáhùn lórí ọ̀rọ̀ kan o tí wọ́n ń fẹ̀sùn kàn wípé ó ń jowú Davido. Ó lóhun òun tó jẹ́ pórí tábìlì tó ń ti ń jẹun, èérún bẹ̀, ó ní Davido, ó ní èérún ti ń já bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, ó níbẹ̀ ni Davido ti ń mú tiẹ̀. Lórí ọ̀rọ̀ ti deal Puma, iléeṣẹ́ àràgbá yamuyamu tí wọ́n fàwọn èèyàn ṣe endorsement, àgbìn ilé ẹ̀ tààràtàrà ní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn tòní. Ẹ̀rí pé nǹkan kì í ẹsẹ̀ ràgó. Wọ́n ní o sọnù, ó lẹ́ran ni. Wọ́n ní o mú wá, ó ní kìkì egun ni. Bóyá ẹran wá ni, bóyá kìkì egun wá ni o, àjọ fojú wa débẹ̀, àjọ mójú wa débẹ̀, àjọ gbéyẹ̀wò, àjọ tọ̀wò, nítorí Yorùbá náà ló lọ tó bọ̀. Wọ́n ní ìtọ́wò lámọ dúndún ọbẹ̀. Ó dáa. Ní báyìí, abala tí ó mọ kàn báyìí, abala sánáwọlé, ibà sánáwọlé náà ni o. Mo fẹ́ mọ gbé yín wọbẹ̀ ní tààràtààrà báyìí. Ẹ ṣe ẹ ti ṣetán? A kàn sánáwọlé náà ní àní pẹ́ńbẹ́. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nú àwọn abala sánáwọlé tí wọ́n gbé yín dé àti wọnú ẹ̀ náà nu o. Ń retí introduction, àti wọnú ẹ̀ náà nu. Alákọ̀ọ́kọ́ nú abala sánáwọlé tí wọ́n mọ̀ gbé yín débẹ̀ ní tààràtààrà, á sàná sójú yín ní ìsìn ẹ̀wọ̀n pé bẹ́ẹ̀ bá fẹ́ ya picture wọn ni ó yá wẹ̀yẹ wẹ̀yẹ, mo fẹ́ mọ́ sa sójú yín ní ìsìn ẹ̀ mọ́ bẹ̀rù. Wọ́n ní mi ò mind láti ṣe igbákejì. Gbajúgbajà olóṣèlú kan ní ilẹ̀ Haúsá ló ti wá sọ báyìí pé òun ò mind láti ṣe igbákejì Peter Obi o. Tá ń sọ bẹ́ẹ̀? Kwankwaso ló sọ bẹ́ẹ̀ o. Láti ìgbà náà ní ẹgbẹ́ APC ò ti rójú oorun o. Ní kété tán gbọ́ ìkéde yìí, ìkéde tán sanwó fún wípé ẹgbẹ́ Nigeria People's Party àti ẹgbẹ́ Labour wọ́n ti fẹ́ kọ́mọlúbọ̀, wọ́n fẹ́ jọ fọwọ́sowọ́pọ̀ nínú ìdìbò tí ń bọ̀ 2027. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé àgbò méjì wọ́n fẹ́ mú mi nínú kòtò kan náà, só ṣeé ṣe?
Tí ẹgbẹ́ APC fi dáhùn rèé o. National Publicity Director ẹgbẹ́ òṣèlú APC, Bala Ibrahim, ti sọ wípé kò ṣeé ṣe. Ó ní kò ṣeé ṣe. Ó ní bí irin bá kanrin, ìkan máa tẹ̀ fún kan ni. Ó ní kan ni ó tẹ̀ fún kan náà méjèèjì. Ó láwọn ò fọ́. Ó nítorí àgbò méjì wọn imú mi nínú kòtò kan náà, wọ́n fẹ́ kanra wọn pa, wípé Kwankwaso tán mọ̀ dáadáa àti ọ̀gbẹ́ni Peter Obi, Peter Obi tó jẹ́ wípé gbogbo ibi tójú rẹ̀ wà, tọ́kàn rẹ̀ wà, tó wà lókàn àyà rẹ̀ ní láti dé orí àlééfà rẹ̀, pé àwọn ò tí ẹ̀ mọ̀ bóyá ó fẹ́ ṣe nǹkan tó dáa, pé àwọn ò tí ẹ̀ mọ̀ bóyá ó fẹ́ gba Nàìjíríà là ni àbò fẹ́ wá ṣe nǹkan tó dáa, wípé kó sí tẹ̀lé bá sọ ipò ààrẹ ló fẹ́ dé. Ẹ làwọn èèyàn wá ní kí ni fi ń ṣèyàn ẹ orí òjòrí ẹ, kí ni fi ń ṣèyàn ẹ orí àpèsè lórí Peter Obi. Àwọn Labour ni wọ́n ń dá lóòbá. Ó ní ẹ mọ́ tanra yín. Ó ní mímì kan mi àwọn o. Ó ní kùkùté làwọn. Ó ní ẹ ń bá mi kùkùté, ara rẹ̀ ló mì. Ó ní gbogbo ẹni tó bá rò wípé àjọṣepọ̀ àwọn, ó ní kẹ́ ẹ pé mẹ́ta, kẹ́ ẹ mú Àtìkù mọ́. Ó ní àwọn làwọn mọ̀ jáwé olúborí. Ó ní ààrẹ Tinubu ṣiṣẹ́ débi wípé wọ́n ní nídìí láti ṣe manifesto, débi wípé wọ́n mọ̀ campaign. Bí ẹ mọ̀ retí pé àwọn ó ṣe atótónu kan o, pé sóòṣè làwọn ó wọ Government House, ìyẹn ní Aso Rock in 2027. Ibi táwa ti ń múra wípé àṣemọ́, ibi táwa ti ń múra òmìnira wa náà kan tó ti ń múra àti fira wọn sínú ìgbèkùn míì ní 2027. Tó bá yín tẹ́ ẹ mọ́ bú adé ní ẹ àsọ̀rọ̀ Yorùbá ní sànmọ́ ẹ, kí là ń sọ yìí o? Ẹ ok, ẹ fẹ́ ká mọ̀ ṣe program mi ìfẹ́ ti míìsì wa, ó dáa, ẹ mọ́ bínú. Time ni a tó ní ààyè, ẹ̀yin ẹ gbà mí láàyè díẹ̀ sí bí ọ̀sẹ̀ bíi mélòó kan, a tó wá ààyè tó jẹ́ wípé a mọ̀ gbéra wa débẹ̀ fún ọ̀rọ̀ Yorùbá Nation, tóra nídìí ìdánilẹ́kọ̀ọ́. Àwa tá a la fẹ́ gbòmìnira gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn gan ò tí ì tọ́ òmìnira wò. Ẹni tí ó bá sì fún yàn lásọ wọ̀, tọrùn rẹ̀ là kọ́ wò. Ìwọ tó fẹ́ gbòmìnira, òun láti kọ́kọ́ wà ní òmìnira náà káwọn èèyàn rí ọ pé ẹ sì mọ̀ pé lórí ìkànnì àwọn òní ní ẹ lọ bàjẹ́, ẹ lọ fọ́bẹ̀, ẹ lọ gún bẹ̀, ẹ lọ ṣe àwọ̀ ò sí níbi tán ti ń ba nǹkan jẹ́. Àní nítorí pé à ń wọ́ òmìnira nù Nàìjíríà ká la fẹ́ ba Nàìjíríà jẹ́ tí a fi di ọ̀tá àwọn èèyàn nù. Ṣùgbọ́n àbábá ń sunkún àmọ́ ríran aláwọn èèyàn ń bẹ, àwọn èèyàn kan ń wò wá báyìí láti inú Nàìjíríà. Sáwà gbàdúrà kógún bẹ́lẹ̀ nu Nàìjíríà ni. Mo ń lo passport Nàìjíríà mi, bó ní ṣe wá máa ṣépè fún Nàìjíríà, bó ní ṣe máa ní kò ní dáa fún Nàìjíríà. Kó dáa là ń wà, ṣùgbọ́n lára kó dáa toró ti sú àwa. Àwa ò ní kí Nàìjíríà mọ̀ ṣe tiẹ̀, ṣùgbọ́n káwa ní òmìnira. Èèyàn lè kó nu Nàìjíríà, ó lè fara re kúrò nù nǹkan. Ní tí mo fẹ́ sọ gan, ní tí mo fẹ́ kó yé nínú, kò dìgbà téèyàn bá fi ara bú kí nǹkan bàjẹ́. Lóòótọ́ àwọn olórí yìí, ṣùgbọ́n ẹ̀rí tí Ọlọ́run ó ṣe. Ẹ bá mú ọ̀rọ̀ Rivers wá fún yín lánàá. Ẹ̀rí tí Ọlọ́run ó ṣe lórí ọ̀rọ̀ òmìnira wa. Ọlọ́run mọ̀ ní tọ́lọ́run sọ bẹ́ẹ̀, àbí ìsọ Ọlọ́run ló sọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́dún yìí, wàsírí ó tù ú. Ọlọ́run ní òun fún wa lómìnira, ẹ̀yin wá ń gbọ̀n, ẹ̀rù ń báyìí. Ẹ jẹ́rìí máa yọ̀, kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn ṣe máa róore gbà lọ́wọ́ Ọlọ́run nìyẹn o. Wọ́n máa wá lọ kiri kọ́ máa wá ojútùú sí ní tí Ọlọ́run tó ti tú. Ẹ̀wọ̀ tó wá ojútùú mi. Ó dá o, àmọ́ gbéra wa débẹ̀. Ẹ kàn fún mi time díẹ̀. Ẹ ààyè ló pọ̀, ibi tá à ń yà ló pọ̀ bẹ́ẹ̀ náà, torí ẹ̀ la ṣe máa mẹ́nu bà nù ròyìn dáadáa, torí ara oyè tá a jẹnu èèyàn sì lè fòórò yìí kó mọ̀ kọ́ lójú o. Bẹ́ẹ̀ náà ni ìdí nìyí tó ṣe ń ṣe àwọn kàyéfì pé wọ́n múra ààbò, wọ́n ń sọ̀rọ̀ ọ̀bù. Ọmọ Nàìjíríà tẹ̀sí rí tán ké ó láò láì náà, ẹ rí i pé wọ́n túyáyá túyáyá. Bí bàbá mi gan tiẹ̀ pariwo jáde lánàá, wọ́n ní wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní gba kinní ní LTV lánàá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba búrẹ́dì, wọ́n ti ń pín oríṣiríṣi. Àwọn tán sì ń pariwo pé bí ń pa àwọn ìná àwọn náà lẹ́kùn rí mẹ́wàá wò pé ibà àwọn ará bíi iná náà ń fìyà já wọn. Ẹ wàá rí i pé èèyàn wọn yọ ogun dà ní Nàìjíríà. Ó solúgbàlà kan, ó sì kó ń bẹ́ẹ̀ nìkan ọmọ wa olùgbàlà Nàìjíríà. Torí ẹ̀ la ṣe ń pariwo, à ń pàṣàmọ̀ fún Very Dark Man lánàá. Ẹ lọ́rọ̀ kan, National Publicity Director Ibrahim Bala ló ń sọ gbọ́ ọ̀rọ̀ yìí o. Ó láwọn òfòyà, ó ní káwọn èèyàn mọ́ mi kàn, ó ní kò sí tí ó ṣẹlẹ̀, ó ní kò túnrun kan lára àwọn, pàápàá jùlọ lára ààrẹ Tinubu àtẹgbẹ́ APC.
Ó ní kí wọ́n lọ sa gbogbo agbára wọn tí wọ́n mọ̀. Ó ní orin KSA, bàbá ẹlẹ́sìn ní Bàrígà, làwọn máa kọ fún wọn ní 2027 pé wọ́n relé aláwo kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́, wọ́n relé oníṣègùn, ogun òràn wá o, ẹ má wulẹ̀ sáré ká. Ó dá nínú abala sánáwọlé mi tá a mọ̀ mú wá fún yín. Jọ pé ìròyìn tá a fẹ́ kà nínú àkójọpọ̀ yìí á yí ẹja transfer sí abala sánáwọlé. Ìròyìn ti Davido, ẹ jọ̀ọ́, ẹ má bínú, a ní lè mú wa mọ́ nínú abala àkójọpọ̀ ròyìn, kò pọ̀ rárá. Abala sánáwọlé ni ó ti da. Ibi tí Patrick Doyle tó ti sọ̀rọ̀ sókè sí Davido nítorí pé ó wọ bọ́ksà lọ sáàfin Olú of Warri, láriwo bá ta láàfin o wípé èwo ní nǹkan burúkú yìí, àìwò ó pé àìréwú lọ́sàn-án o, èèmọ̀ lukutu pẹ́bẹ́pẹ́bẹ́, ṣé Davido náà rèé? Kí ló dé tó jẹ́ pé bọ́ksà ló wọ̀? Àmọ́ àwò pé àbọ́ksà kọ́ lélẹ́yìí, bọ́ksà kọ́ rèé, bí níkà òjò níkà náà tààràtàrà wà láàrin níkà àti bọ́ksà ló náà wá wọ̀ lọ. Kí ló dé? Ṣé wọ́n sọ fún kó ń la àfin tẹ́lẹ̀ ni? Ṣùgbọ́n báwọn ọmọ hip hop ṣe máa ń múra rèé o, kí ló kàn wọ́n? Wọ́n ní ẹ bá mọ iye tó ra ṣòkòtò dí rẹ̀ wọ̀ lọ, ẹ mọ̀ pé ibi tí ṣòkòtò yẹn wọ̀ ó fẹ́ ju ààfin lọ. Ṣùgbọ́n ká pa eré tí bó náà ṣe múra lọ yẹn ò dáa rárá, kò wuyì rárá bó ṣe múra lọ yẹn rárá, bí ìgbà tó fẹ́ lọ sórí pitch, orí football pitch, àbí kankan pè ọ́ pé nínú ilé ni àgbóyè kò dẹ̀ mọ̀ pé òun lọ sáàfin tẹ́lẹ̀. Ṣùgbọ́n ó bunikù. Ẹ gbọ́, ẹ̀yin náà wo picture yẹn, ṣó bunikù àbí kò bunikù? Ṣé torí àwọn kan ní àwọn ò rí nǹkan kan tó ṣẹlẹ̀ ń bẹ̀ o. Wọ́n ní kò sóhun tó bá dì ń bẹ̀. Ọ̀rọ̀ náà tí wàá fẹ́ mọ̀ di àríyànjiyàn lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà kan ní ṣé wọn ò rí Davido láàfin kí wọ́n tó gbà kó bá ọba ya picture ni, pé ṣe bí protocol wà láàfin. Wọ́n ní nígbà tó jẹ́ wípé wọ́n mọ bàbásà bàbásà náà tó bá ti rọ́mọ olówó tàbí tán rí olówó báyìí, wọ́n máa ń fo protocol ni. Wọ́n ní nígbà tó jẹ́ wípé kò rìn o, pé kí ló bá dì ń bẹ́ẹ̀ gbọ́, ṣé tó bá máa lọ kí ọba UK, àwọn ọmọ Warri ní bí wá léèrè o pé só lè múra báyìí casually lọ́ọ̀bẹ̀. Ṣùgbọ́n àwa ò mọ̀. Patrick Doyle ṣáà ti pariwo wípé láyé ẹ̀ kò mọ̀ sí irú ẹ̀ mọ́. Ọjọ́ tó bá tún máa wá kí ọba àwọn, wọ́n gbé ọba wọn sórí mbẹ̀hùn, ọba Benin, ọba Warri, àwọn bá wọn ṣe yànyànyàn. Àwọn kì í ṣe pé àwọn ọba yìí náà bóyá wọn mọ àwọn náà ò ní lọ́wọ́ o, ṣùgbọ́n àwọn ọba yìí náà ẹ̀ ní respect wọn ni. Wọn dàbí àwọn ọba tí wọ́n fàdé tọrọ owó ní Aso Rock o. Ṣùgbọ́n àwọn olóṣèlú ń dọ́dọ̀ tiwọn náà, ó kàn jọ pé àwọn aráàlú wọn respect wọn ní o. Ilẹ̀ Yorùbá, oríṣiríṣi ọba. Á sọ̀rọ̀ lórí àwọn ọba náà lóòótọ́. Kí ní nǹkó bá wa ńlẹ̀ Yorùbá o? Ó ń kó bá wa o. Patrick Doyle tó sọ̀rọ̀ nígbà tán bí, ó ní kì í ṣe torí pé òun nífẹ̀ẹ́ ọba, ó nítorí tradition àwọn, ó nítorí institution àwọn. Mo fẹ́ mú topic lórí kinní yẹn. Nílẹ̀ Yorùbá, a máa tẹnu àbùkù bá institution. Tọba kan bá ṣe nǹkan lẹ̀ Yorùbá, a fẹ́ ba orí àpèrè yẹn jẹ́, a fẹ́ tẹnu àbùkù àkìrántí orí àpèrè ni. Àwa náà láti jáde tá a mọ̀ ní à orí àpèrè bàbá wa, orí àpèrè àwa náà lẹ́sìn tẹnu bà látara ọba tó ń jẹ̀jẹ̀kújẹ. Ṣé ọba ló yẹ kí a máa tẹnu bà? Wọ́n ní ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé. A sọ̀rọ̀ lórí ẹ̀ o. Yorùbá ní mistake yẹn gan-an, Yorùbá ní mistake yẹn. A sọ̀rọ̀ lórí ìkíní yẹn gan, institution or personality. Ṣé institution ló ṣẹ̀ wá ni? Tó lòun ẹwọ ẹni tó lòun jẹ́ ọ̀gá OPC, ẹ̀wọ̀n tí ń dánwò lára Yorùbá náà nísìn. Wọ́n ti gbàgbé OPC, wọ́n ti gbà pé owó OPC ni ò dá. Irọ́, irọ́. OPC ìran Yorùbá ló ní, àwa la ní, kì í ṣe èèyàn kan. Ṣùgbọ́n a ti fẹnu tẹ́ńbẹ́lú wọn. Bẹ́ẹ̀ náà ń tó ṣẹlẹ̀ sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà tó ń pera wọn ní kíní, n ò fẹ́ dárúkọ wọn, tí ní wọn ti ẹni mọ́ dárúkọ wọn orí àlágbà ilẹ̀ Yorùbá. Àwọn àgbà díẹ̀ la ní wọ́n, àwọn Professor Banji Akíntóyè díẹ̀ la nínú wọn. Gba àwọn tó kóra wọn jọ yẹn, òṣèlú náà ń ṣe. Só yẹ kí a bà orúkọ yẹn jẹ́, orúkọ táwọ́lọ́wọ́ mọ̀ sí, àbí àwọn tó wà ń bẹ̀ ló yẹ ká lé dànù, ká gba orúkọ yẹn, ká gba orúkọ wa lọ́wọ́ wọn? Á sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ o. Ń gùn mí, ó gùn mí, ó ń gùn mí. A mọ̀ padà sí program wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ má bínú, ẹ̀yin olólùfẹ́ wa, mo mọ̀ pé ti miss wa. Ẹ bọ́rọ̀ bá wà, á sọ. Bí ò bá sọ̀rọ̀, a ní force ara wa sọ, Ọlọ́run ní gbé wa. Bí ò bá sì sáàyè gbà mí, àyè àwà kò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ àwa àyè.
Ààyè ò ní sí. Ó dá o. Bẹ́ẹ̀ náà ni lórí ìjà ti Davido àti Wizkid. Wọ́n sọ̀rọ̀ sí Wizkid náà, àwọn olólùfẹ́ Davido. Wizkid náà sì ráàyè ní time ní wọ́n ń dá wọn lóhùn fún wọn gbòòsùgbàgbàsgbò from left and right, lọ́tún lọ́sì. Wọ́n ní oúnjẹ owó Davido ní pàápàá jùlọ pẹ̀lú deal, endorsement deal. Wọ́n ní pàápàá jùlọ pẹ̀lú endorsement deal tí Davido ní pẹ̀lú Puma, iléeṣẹ́ Puma. Ẹ mọ̀, máa ń dárúkọ iléeṣẹ́ Nike, iléeṣẹ́ Nike, ẹ máa ń dárúkọ iléeṣẹ́ àwọn tí ń ṣe sport wears, Puma. Wọ́n ní wọ́n fún Davido ní deal kan lẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n ló ń ká Wizkid lára. Wizkid bá dáhùn pé ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan, aláìmọ̀kànmọ̀kàn, pé òun náà wá bá òun gangan náà torí ẹ̀ wá sí Áfíríkà. Gbogbo bọ́jẹ̀tì tán gbé wá tán náà fẹ́ fi ṣe artist bíi mélòó kan, pé kò tó òun nìkan, ẹnu òun ti fẹ̀. Lòun sì sọ fún ọ pé irọ́ o, àá níbi tó ń dé yìí, òun mọ̀ yàrá òun, òun mọ̀ yàrá òun iṣẹ́ alájẹtán àbí òun ìsáré bí pa. Lóòótọ́ bàbá òun ò lówó, ṣùgbọ́n tóun ní àá ó ju kí bàbá òun lówó lọ. Òun ti gba ìran òun là kúrò ní òṣì. Iye tí Puma kó wá fún òun ṣéǹjì ni òun ó ṣẹ́ sí jẹ́ ṣéǹjì dáadáa, pé orí ibi tó ń ti ń bọ́n jẹun tẹ́lẹ̀, pé sóǹsẹ̀ mọ́ ṣe endorsement fún ọ ni, pé oúnjẹ gidi lòun àti wọ́n jọ ń jẹ. Wọ́n sì padà wà lóhùn sọ fún wọn pé oúnjẹ tẹ́ ẹ̀ mọ́ gbé wá, ẹnu òun ò ká mọ́, ẹ fi kún. Wọ́n sì ní àwọn òní lòun sì yẹ̀bá, ó sì jẹ́ èrún tóun lóhùn ò gbà mọ́ bóun náà wá gbé fún olórin yín tẹ̀ ń pariwo mọ́. Á ní Ọlọ́run ó mọ̀ tán ìṣòro, yóò tán wàhálà tó wà láàrin Davido àti Wizkid o. Làyà náà bá dán ní ọ̀gá mi, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé Wizkid lówó ju Davido. Ọmọ yá yá mọ́ lè bẹ̀rùn gbẹnu rẹ̀ dákẹ́. Kí ló kàn pẹ̀lú Wizkid àbí Davido lówó kan? Kí ló kàn ń bẹ̀? Mọ́ jẹ́ káwọn netizen kan wá fún ọ o. Àwọn èèyàn Davido wọ́n pọ̀ ń bí, àwọn tí Wizkid wọ́n pọ̀ ń bí. Mọ̀jẹ̀ àdá ọwọ́ wù lẹ́ o. Ẹni ó wù kó lówó jura wọn lọ. Ìwọ náà tẹjúmọ́ tiẹ̀, tẹjúmọ́ lá onírin kí ìwọ náà lówó tiẹ̀. Kán mọ́ fìwọ náà ṣàríyànjiyàn wípé àyà lówó jọ̀gá rẹ̀ lọ, ọ̀gá lówó já àyà lọ. Wọ́n ní tí ó mọ̀ wọ́n ní táwa náà fẹ́ nù, yóò sì ṣẹlẹ̀ láìpẹ́. Mo ní àyà yé ṣe debate lórí owó olówó. Àní rí jù báyìí lọ nínú abala sáná wọlé. Àwa mọ̀ lọ tààràtàrà sí abala àyà yìí náà. Ìwọ àti àwọn olólùfẹ́ wa, ó yá, ẹ wọ́ra yín, ẹ gbéra yín, bẹ́ẹ̀ bá ṣe ṣera yín, ẹ sáwà mójútó abala comment section yìí o, torí mo gbọ́ wọn lẹ́ẹ̀ ṣe fàájì gan lánàá ní abala comment section. Òní náà ní ìsìn àyà tún ti ṣe àwọn àṣàjọ àwọn comment tí ó lò yóò fi gbé yín débẹ̀ ní ìsìn. Èmi ò jọ yín wájú torí èmi náà fẹ́ múra lẹ̀. Ìròyìn tòní lórí ọ̀rọ̀ EFCC gbáǹkọ́gbìn ni àyáyá bọ́ sójú iṣẹ́ ní pápápá. Ẹ káàbọ̀ sínú abala comment section. Mo kí gbogbo olólùfẹ́ wa àti olólùfẹ́ tèmi àti tọ̀gá mi. Èmi àyá náà ni mò ń bá yín sọ̀rọ̀ òun àwà mọ́ mú ní kọ̀ọ̀kan èjèèjì. Ẹ̀rí pé mi náà gbọ́ Yorùbá bíi tọ̀gá mi ni, ewé ti pẹ́ láàárọ̀ ọ̀sẹ̀. Alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mú ló ní @MAdeola làwà. Wọ́n ní ibà sáná wọlé, Yahaya Bello ló fi síbẹ̀, kò lè sọ pé kí Yahaya Bello lọ sílé ẹjọ́. Ìyẹn òdòdó náà ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Onídàábòbò tí ń ràgàbò Yahaya Bello, ó dáa, òun náà ó tó jẹ tán. Ẹbí immunity ibi téèyàn bá wà nù lórí àlééfà nìkan ni gẹ́gẹ́ bí gómìnà. À ń retí ọjọ́ ìpàdé kí ìpẹ́ ọjọ́ ní pẹ́ kò jù bá náà lọ. Ó dá ilé tí ó mọ̀ tẹ́lẹ̀ báyìí. Ó ní @Kudirat Ọláníyàn, wọ́n ní well done, ọ̀gbẹ́ni Bobby. Babafẹ́mi Fálànà, àgbàlagbà ni wọ́n kàn má gbé VDM lọ sílé ẹjọ́ o, kó jẹ́ kí ogun omi. Ọmọdé ló ń ṣe VDM, Yorùbá Nation ló ń ṣe mí, ẹni tí ń ṣe èmi náà nú o. Yorùbá Nation ló ń ṣe gbogbo wa mi. Yorùbá Nation, no going back, now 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 now. Ẹ márùn wọ́n tún tẹ love sójú ẹ̀. Good night, Canada time, sir. Ó dáa, ẹ ṣe láti Canada ni. Ẹ̀yin tẹ́ ń wò wá láti Canada, ẹ̀ tí ì pọ̀ tó, ẹ mọ níye o. Àwọn US ló pọ̀ jù, lẹ́yìn náà ní Nàìjíríà, lẹ́yìn náà ní UK ló gbé gbá kẹta. Ẹ máa bá ń pèrò wọlé ẹjọ́. Bẹ́ẹ̀ náà ní Italy, Spain, wọ́n pọ̀ bá Australia, Togo náà, àwọn náà pọ̀ díẹ̀. Ó dáa. Àti yá wa Stella o, wọ́n ní ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ bàbá wa Awólọ́wọ̀ tí ń ṣe ní Rivers State pé nígbà tí ó bá yá, tó bá yá yín fún ara yín lẹ máa jà fúnra yín. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a jí, ká jí dìde nínú oorun wa, kí a gba ilẹ̀ wa lọ́wọ́ àwọn amọ́nisẹ́ni, afàìmọ́nisẹ́ni, aṣenibánidárò. Wọn fi yẹn sí mú fi kún àwọn bí àwọn ìyá wa ṣe mọ́ sọ náà wá ti gbẹ́nulé amọ́nisẹ́ni, ẹ ti mọ bí tó parí ẹ̀ sí. Wọ́n ní àwọn alátẹnu, wọ́n sọ̀rọ̀ sí ọ́n bí o, wọ́n láwọn alátẹnu gbogbo. Yorùbá Nation tiwa o, no going back. Bẹ́ẹ̀ ni tiwantiwa tèkísà ń ta tán.
Eléyìí tí ó mọ̀ tẹ̀lé, @Mary Alamu, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, wọ́n ń pe òwe ni pé tí mo bá ní àyà wa kájọ ṣiṣẹ́ oko mi, tó bá tún yá, àyà náà tún pè mí náà pé oko kí n wá. Oko kí ni àyà ń bá yín ro? Oko kí ni ń bá yín ro? Àyà ìroko olóko, ẹ sọ́ra yẹn, ẹ mọ̀ kó bá yà o, káyà wa mọ̀ roko ìyá wa ìrọ̀ ẹ̀jọ́ o. Àyà ìroko olóko, àyà ò gbọ́ sóroko mọ́ mi à ń ṣe ni o. Ó dá ilé tí ó mọ̀ tẹ̀lé báyìí, ó ní @Táyé Bákàrè, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, you are doing well, expose their evil ways. Ọlọ́run ní expose wọn. Bẹ́ẹ̀ náà ni @Olúfúnṣọ́ Adésànyà, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kọ́ àsìkò yìí o. Trump is using political strategy. Gbogbo èròǹgbà Donald Trump kò ní wá sí ìmúṣẹ láṣẹ Èdùmàrè. Àṣedànù ní Trump máa ṣe tí ń fèpè sí o. Èròǹgbà rẹ̀ fún àwọn immigrants kò dára rárá. Yorùbá Nation now now. God bless Baba Akintoye and Olóyè Sunday Igboho. Ọlọ́run ó jẹ́ káwa náà gba Yorùbá Nation wa. Àwa náà rí èèyàn fọwọ́ lálẹ̀ fún, kì í ṣẹ̀bi wọn. Oníkálukú ló lẹ́tọ̀ọ́ ńlu rẹ̀, ìlú wọn ni. Ṣùgbọ́n ó kàn yẹ pé ti Trump yẹn, àṣejù ẹ̀ pọ̀. Ṣùgbọ́n ara àwọn ọmọ Nàìjíríà náà ó tán gbé sórí tán ní òun làwọn ó dìbò fún. Àwa Yorùbá náà láti bọ̀ ta ní n tó wọmọ jẹ kì í rọmọ nínú. Bẹ́ẹ̀ náà ni @HopeAlive with Evangelist Olúbùnmi, ìyá Jésù mi nù, wọ́n ní kitchen ni mo wà lọ́sàn-án tí ẹnu mi ń sọ tíkú mi àìtíkú yìí. Àbà káàbọ̀, ibà ròyìn ṣe dáadáa lẹ́dẹ́. Bẹ́ẹ̀ ni, dáadáa ni mo ti fẹ̀rìn dá yín lóhùn. Wọ́n lẹ́nu àwọn ń sọ tíkú mi àìtíkú yìí, kílẹ̀ wá ju ẹnu, kílẹ̀ fi tíkú ẹnu yín. Yà wá ó ga o. Bẹ́ẹ̀ ni ìyá wa Stella Òdèlé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ọjọ́ wo ni àwọn pásítọ̀ máa stop gbogbo disgrace tí wọ́n ń fi Ọlọ́run ṣe? Wọ́n àmọ́lé fọlọ́run ṣe disgrace, ara wọn náà fi ń ṣe disgrace o. Ṣé wọ́n rò bí Olúwa kò rí ohun tí wọ́n ń ṣe nígbà tí àwọn pásítọ̀ kan obìnrin ọlọ́mọ mẹ́rin láti fi ṣe iṣẹ́ àfa èrò sí ṣọ́ọ̀ṣì, iṣẹ́ àwòrò, wọ́n pa wọ́n, wọ́n gba ẹ̀jẹ̀ wọn sínú igbá méje? Ẹni tó ní ṣọ́ọ̀ṣì wá sọ fún un pé wọ́n sọ fún un pé wọ́n máa pa obìnrin yìí nígbà tí wọ́n ní kí òun fi ènìyàn kan sílẹ̀. Mo gbọ́ tí pásítọ̀ yẹn sọ. Àṣírí bá tú, ọlọ́pàá kó gbogbo wọn. Ṣé èyí kò jẹ́ ìtìjú fún Olúwa? Ọlọ́run kọ́ lójú tì èèyàn lójúmọ́ tì. Mo guarantee yín pé Olúwa gbọ́ ọ̀rọ̀ yìí. Olúwa sì sọ wípé àṣírí àwọn pásítọ̀ ti ń tú, Olúwa sì ń wò. Bẹ́ẹ̀ ni àṣírí wọn máa tú. Bẹ́ẹ̀ náà ni àtìmí àbámọ̀ mẹ́nulé ọ̀rọ̀ àwọn pásítọ̀ Nàìjíríà tìlú òyìnbó náà ń kọ́ àti ẹ̀gbọ́n táwọn ìbáwọn náà ń ṣe kọ̀dí sí kọ̀, ìbáwọn náà ń ṣe kọ̀dílà, kọ̀dí sí mi ń kọ̀dí sí ọ àti sí kọ̀dílà àwọn aláòbí. Ó ga o. @Ytimi, wọ́n ní kudos ọ̀gbẹ́ni Bobby, ibà sanáwọlé, ibà gbé wọn débẹ̀, kú iṣẹ́ takuntakun o. Àṣà àti ìṣe pẹ̀lú èdè Yorùbá yóò máa gbèrú sí ní àṣẹ Èdùmàrè. Akọni gbé wa débẹ̀. Mo sì like akọni yẹn o. Ṣé ká máa lo akọni, ká yọ ibà kó ń bẹ̀? Mo rántí advert kan tá a ṣe nu studio mi ńgbà náà fọ́kọ olóyún. Ó ń ṣe kìkìkì, ó ń ṣe kàkàkà kàkà kókó, akọni mẹ́ta kò bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwa polówó pakuru mọ́ ń bì. Bẹ́ẹ̀ náà ni @Ratibomba, ṣé Jamaica lẹ́wà ní ọ̀gbẹ́ni Bobby mọ́jàdó olóró lẹ́ ń bí o. Wọ́n ní ẹ̀ka alẹ́ o. Mufti mọ̀ tí yáwó, kò sí ẹni tí ó mú ọ̀rọ̀ Mufti pé gidi mọ́, pé kò sẹ́ni tó mọ̀rọ̀ ẹ̀ dáadáa mọ́. He is brainless mumu. Ẹ má fún ní publicity mọ́ jáde. Ó da, àwọn ò ní gbé mọ́, torí ẹ̀ náà mo ti ní wọn ò ní gbọ́gà rẹ̀ mọ́. Ẹ rí i pé wọn ò sọ̀rọ̀ Olúwo mọ́. Àwọn kan tí ẹ̀ ní ọmọ wo ẹ ò fẹ́ sọ̀rọ̀ sólúwo, ẹ lọ wo iye tape tí mo ṣe fún un. Ṣùgbọ́n publicity, cheap free publicity ni wọn ò sì fẹ́ kọbi ara sí mọ́. Ẹ tí ó mọ̀ tẹ̀lé báyìí ní àtolórí Orí Tó Kẹ́ Sàlámì. Mo gbádùn orúkọ yìí, Orí Tó Kẹ́. Ah, mo mọ gbádùn tí n bá ti gbọ́, mo gbádùn ẹ̀. Wọ́n ní late Akérèdọ́lù yẹn, gómìnà Ondo tẹ́lẹ̀ tó dolóògbé, ló tún lè ṣe bíi Fùbárà. Àwọn gómìnà yòókù nílẹ̀ Yorùbá ti sùn lọ, wọ́n hanrun, wọ́n ń datọ́. Yorùbá Nation, èmi mo fi kún wọn sọ bẹ́ẹ̀ o. Yorùbá Nation ní kí Ọlọ́run bá wa gbà ó, kí Ọlọ́run mú wa dé ilẹ̀ ìlérí, àṣẹ Èdùmàrè. Eléyìí tí wọ́n tẹ̀lé àti tí lọ́lá adé ẹ̀kọ́, wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun ọ̀gbẹ́ni Bobby Ibà sojú abẹ ní kò.
Kò sẹ́ni ní kàyéfì pé wọ́n fi oúnjẹ ra ìbò lamẹ́ríkà. Àwọn àti èèbò Gẹ̀ẹ́sì ni wọ́n fi ìwà ìbàjẹ́ yìí kó àwọn olóṣèlú Nàìjíríà tí wọ́n wá mọ iṣẹ́ ju ọ̀gá wọn lọ. Àwọn ti mọ iṣẹ́ ju ọ̀gá wọn lọ o. Nígbà tí Ọlọ́run bá yọ̀ǹda Yorùbá Nation fún wa, a ó ṣe ìjọba tiwa lọ́nà tí àwọn baba ńlá wa fi ń ṣe nígbà àtijọ́, yóò sì yẹ wá láṣẹ Èdùmàrè. Àṣẹ o, ìyá wa Títí Lọ́lá Adé Ẹ̀kọ́ bá ń pèjá. At Abi Akinsemoyin, wọ́n ní kódà VDM is now a hero that the so-called lady in trouble were calling his name repeatedly to come to their aid. Ìyẹn obìnrin tí wọ́n ní kó wá san 5,000 ní airport. What is it going on in that country, by the way? Very annoying and disgusting. Ah, Nàìjíríà ti tán, ọmọ Nàìjíríà ní tẹnubá Nàìjíríà. Yá wa sí dáadáa lẹ padà sí UK láti Milan. Ẹ ṣeun ṣeun o, àkànlè ríra wa ni ó dùn mí. At ìyá wa Títí Láyọ̀ sínáwó, ẹkú ọjọ́ mẹ́ta o. Ẹ mọ́ bínú pé n ò ráàyè lórí WhatsApp. Gbogbo ẹ̀yin tèmi, ẹ mọ́ bínú. Àwọn tá a jọ mọ́ tọ́ mọ́ là ń lóye lórí WhatsApp ni wọ́n ní ẹ̀bẹ̀ ní Bọ́bí, ẹ̀kú ètò. Kì í ṣe ẹjọ́ àwọn tó ń tì wọ́n ṣe alọ́nilọ́wọ́gbà ní airport tí kò bá jẹ́ wípé èèyàn tó mú sí ó yẹ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀. Èèyàn mọ̀kọ́ ìwà ìbàjẹ́ kún ara wọn o. Ó sì dùn mọ́ mi nínú wípé àwọn àgbáyé wọ́n ń wò wọ́n. Èkejì tí Mufti ẹbí Olúwo kò kì í ṣe ẹjọ́ rẹ̀. Olúwo fúnra ẹ mọ̀jẹ̀ àsọ̀rọ̀ Olúwo mọ́. Ẹ má bínú, ẹ má bínú. Òun ò kọ́rọ̀ yín dànù, òun ò kọ́rọ̀ yín dànù rárá. Ogun díẹ̀. Wọ́n wá ní Bọ́bí, Nàìjíríà ti doríkodò, Ọlọ́run kó gba ilẹ̀ wa fún wa ní o. Àṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run àtàwọn tó nílẹ̀. Wọ́n ní à ń gbádùn yín bí òyìnbó ṣe ń gbádùn sígárẹ́ẹ̀tì rẹ̀, ìyẹn sìgá. Olúwa máa fún yín ṣe o. Irọ́ kọ́ mọ́ fún mi ṣe kó bá ń ṣe ni. Ẹ rántí àdúrà tá a jọ mọ́ gbà ń bí ni mọ́ mi pé kólúwa kó bá wa ṣe ni, kó mọ̀ fún wa ṣe. Bó bá fún wa ṣe, yóò múlẹ̀ lọ́wọ́, àtún lè dàrú. Ìtumọ̀ ọ̀nù mọ́ tó bá bá wa sí ọwọ́ rẹ̀ ni ó wà. Kọ́lọ́njọ́ kó mọ̀ bá wa sí gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti ń fún ṣe, kó wá gba fífún ṣe ń kó lọ́wọ́ yín, kó gba control rẹ̀, kó wá mọ̀ bá yín ṣe. Ó dùn ju kó mọ̀ fún yàn ṣe lọ. Ọlọ́run ní bá wa ṣe bí ẹ̀rí bó ṣe dùn bí ìgbà tá à ń fi mọ́ínmọ́ín jẹ̀kọ́ àtàkà. Ó dá o, wọn ní ẹkú sẹ́bọ́ bí o. Àmọ́ lóore wa, èmi gan mọ̀ lóore fún àsìkò yín tẹ̀ ń fi ilẹ̀. Gbogbo ẹ̀yin tá àti ìlú comment yín rí àṣojú ṣáájú o. Let keep it coming, keep it coming. Ẹ yóò kàn yín lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ náà ni at Nurudeen Murità láwọn tá à ń lò gan, wọ́n ṣẹ̀ ń bá wa dá sétò níwọ̀n mi ò rí comment wọn rí. Wọ́n ní this is, ah, n ò lè sọ léèbù, wọ́n sà ní behaviour tí ò dáa ni. Wọ́n crown him as mufti, mufti nọ́mbà wí. Wọ́n sọ̀rọ̀ àlùfànṣá sí. Bẹ́ẹ̀ náà ni at Moradeyo Alaba, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, how are you? Ibà sanáwọlé, ẹ̀kú ètò. Ọ̀rọ̀ mufti ti dójú ẹ̀ báyìí o. Ó yẹ kí ìjọba gbé mufti àti àwọn tí ó ń tẹ̀lé o, nítorí ìfẹ́kúfẹ̀ẹ́ tara wọn lélẹ́yìí tí wọ́n ń ṣe wọ̀nyí o. Ẹ̀ tá mẹ́ni tó rán wọn ń ṣẹ́ náà báwọn bá ní alátìlẹyìn ní ṣé wọ́n mọ̀ mọ̀ ṣe gàlégàlé kiri, wọ́n máa máa jangilọ́fà epo mọ́tò kiri bí ẹni tí ò níṣẹ́ báyìí. Àwọn tí wọ́n ń pè wọ́n sí wáàsí tán ń kówó fún wọn, àwọn ni mo rí bú. Ṣùgbọ́n àwọn Islam, àwọn mùsùlùmí ti sọ wípé káwọn èèyàn gbójú kò lára rẹ̀, wọ́n láwọn ò mọ̀ rí, wọ́n láwọn ò mẹ́ni tó fi joyè. Bẹ́ẹ̀ náà ni at Prince Gabriel, wọ́n ní Kogi State governor is two faced. He is the one protecting Yahaya Bello from prosecution and boasting to pay minimum wages. He needs to be investigated after his tenure. And wọ́n investigate òun náà. Ẹ ṣé bàbá wa Prince Gabriel, mo máa ń rí comment yín gan o. Ẹ ṣé gan for your time always. Àtàbímbọ́lá Ilésanmí, wọ́n ní ẹkú iṣẹ́ òyìnbá ìfẹsowápọ̀, ẹ̀yin náà ẹkú iṣẹ́ àjọ ń ṣe ni. Wọ́n ní à ń gbádùn yín o. Kí àwọn mùsùlùmí kìlọ̀ fún mufti o, ẹ kìlọ̀ fún brotherhood kó sọ́ra rẹ̀, kó má fi ìwọ́de òdì tó ń ṣe dá nǹkan míì sílẹ̀ ní Nàìjíríà o, kó gba Israel lọ tàbí Palestine láti dá ogun dúró. Mo rò pé ó ti yó tán tó wá ń wá bẹ́kùnbẹ́kùn kiri. Ìrẹ́ rẹ̀ ti yó tán tí ń wá bẹ́kùnbẹ́kùn kiri o. Ká fire pàdé o, ó dàárọ̀. Yorùbá Nation no going back. Àti wá pàdé láyọ̀ báyìí. Inú pàdé wa òní náà láti ń ka comment yín. Abẹ́rẹ́ nǹkan, àdúrà yín ti gbà, yóò sì máa gbà.
Èyí tí ó mọ̀ tẹ̀lé rèé o, àti ìyá wa Ṣọlá Òdùmọ̀ṣù. Mo ṣe mistake lánàá o. Àwọn ni wọ́n fi mọ́tò tí driveless car, àwọn náà fi ránṣẹ́ sí mi o tán lọ California. Mo wá lọ porúkọ ìyá wa tó wà ní Netherlands sí pé àwọn ni. Ó dá, ẹ mọ́ bínú, àgbọmọpọ̀ mẹ́sì ni akọ́mọlùbọ́. Ìyá wa Ṣọlá Òdùmọ̀ṣù, wọ́n ní fọ́nrán yẹn was from 2020 Trump re-election that he lost to Biden. A ò tí ì mọ nǹkan tó máa ṣe, ṣùgbọ́n ó ti bọ́ lọ́wọ́ rẹ̀ lágbára Ọlọ́run. Kamala all the way. Ẹ ṣeun ṣeun, ìyá wa, yóò dáa fún yín o. Ó fọ́nrán ibi tí arákùnrin yẹn ti ń sọ wípé wọ́n fún àwọn ní nǹkan ní ṣọ́ọ̀ṣì, pé Trump, Donald Trump ló send ẹ̀ sàn. Ah, ok, ó ti pẹ́ díẹ̀, 2020 ni. Ah, ó wà relevant náà ká fi fà létí ọ̀tún. Bóyá òun nìyá mi kan pàkíyèsí mi sí lórí WhatsApp, èmi rò pé tí Mufti náà ń sọ. Ah, ìyá mi, tẹ́ bá ń wo fọ́nrán yìí, ajẹ́pẹ́ yìí náà correct o. A ti fi sí abala confirm tá a lè mú wa fún yín lónìí nù. Ṣeun ṣeun tẹ́ ẹ bá wa confirm, ìyá wa Ṣọlá Òdùmọ̀ṣù. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé báyìí ní at Fatohun Tìjàní, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, wọ́n ní jọ̀ọ́ o, kí ni ìtumọ̀ pé kí VDM lọ bẹ, kó lọ bẹ̀bẹ̀ gan? Ṣé òun ni ó dárúkọ pé SAN gba owó lọ́wọ́ Bobrisky ní? Ṣé bí ẹni tó dárúkọ Fálànà ni ó yẹ kí Fálànà pè lẹ́jọ́, àbí sì ń lo agbára? Ẹjọ́, ẹ mọ̀ bá kọ kínní, ẹ mọ̀ bá yẹ̀ wò dáadáa, torí bá a ṣe ń ka èkó mọ̀mọ́ ká mọ̀mọ́ ká lòlò. Wọ́n ní ní ti èmi ò, VDM ò yẹ kí ó bẹ̀bẹ̀ rárá. Bobrisky tí ó yẹ kí ó máa sáré kiri fún ẹ̀bẹ̀, jókòó sílé rẹ̀, òun gbádùn ara rẹ̀. Ṣé kìí ṣe godfather ló fi? Ó dáa, ẹ ṣé bàbá wa. Ṣùgbọ́n ìdí tá a ṣe ní kí Very Dark Man kó yọ ogun jà, kì í ṣe pé a ní kó lọ bẹ̀bẹ̀ ìgbà tí ìṣó ń lọ sẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá lọ gbọ́ narration Very Dark Man, wọ́n fẹ́ kó bọ́ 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 Very Dark Man lọ́wọ́ ni, torí òun náà ó sọ bí ìgbà tí òun ti gbà wípé Fálànà ṣe. Èèyàn kì í ṣe bẹ́ẹ̀, irọ́. As a journalist, I mean a professional journalist táwa jẹ́, wọn kọ́ wa bẹ́ẹ̀. Nǹkan kọ́ wa ni wípé mọ́ side èèyàn kankan. Ẹ rí i pé bí máa ń lọ, bí máa ń bọ̀, mo máa ń lọ wájú, máa lọ sẹ́yìn ni. Mo mọ tí mò ń ṣe kí ẹ àwọn Nàìjíríà bẹ́ẹ̀ bá ti ẹ̀ há sí inú òfin míì ní orílẹ̀-èdè míì, agbọ́ yẹn Ọlọ́run ní mọ̀ ń kó wa yọ̀. Bẹ́ẹ̀ bá há sínú òfin míì lórílẹ̀-èdè míì, agbọ́ yẹn. Nàìjíríà ó nà ṣége ọmọ èèyàn síbẹ̀ náà kò dífá justice. Torí ẹ̀ làwa ṣe ní kó ṣe ní mọ̀jàmọ̀sá, ní kó lọ bẹ̀bẹ̀ ẹ̀ṣẹ̀ tí ò ṣẹ̀, ṣùgbọ́n kán mọ́ rí tiẹ̀ mú. Ìyẹn la ṣe ní kó ṣe gáfárà, kó ṣe gáfárà fún bàbá. Bàbá sì bẹ̀rẹ̀, bàbá náà ló tọrọ ẹ̀bẹ̀. Wọ́n náà mọ ẹni respect ni wọ́n ń bẹ̀bẹ̀ rẹ̀. Àbí ẹ wá wo àtàmọ́ àtàmọ́ tí bàbá náà ń sọ látijọ́ yìí, gbogbo story tí ò jọra wọn, ọ̀tọ̀ ní tán bí bàbá agékúrú ni lánàá kálá pé gbogbo ẹ̀ ni yóò sùn yẹn sùn lọ lórí ìròyìn. Gbogbo story bí bàbá ṣe lọ tá ṣe, ah, ọ̀gá ó ń jọ bẹ́ẹ̀ ni pé Very Dark Man yìí ó ń gbéná wojú wọn gidi ni o. Bẹ́ẹ̀ ni, the fear of Very Dark Man is the beginning of wisdom Nàìjíríà báyìí. Ó dá àwọn eléyìí láàmú fi ṣe akẹ́hìndé gbẹ̀gbọ́n at Medinat Anibaba Bídèmí. Wọ́n ní bàbá ẹ̀rín kẹ́kẹ́kẹ́kẹ́ mi àtàyà nọ́mbà wí. Wọ́n ní gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe láyé, torí àti sùn ní o, tí kò sì sí ẹni tó máa mọ ìgbà tó máa kàn án. Nǹkan bí òní kàn wá, ire ní òmò kàn wá o. Wọ́n ní ẹni tó jẹ ogún, wọn ní kò tó ẹni tó gbé. Ṣé mo gbà sá bẹ́ẹ̀ ṣe kọ́ yìí? Yorùbá Nation no going back. Ẹ ṣe àní rí jù báyìí lọ́nà abala comment section. Pápá àpẹjẹ abọ́dì padà sọ́dọ̀ ọ̀gá mi, ọ̀gbẹ́ni Bobby, kan máa gbé wa ǹṣó ní tààràtààrà. Ó dà yín tèmi, ẹ káàbọ̀ padà o. Ẹ bó o ní iṣẹ́ àyà ṣe yín dáadáa, ó wà yín dáadáa, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó wá kan èmi náà báyìí ó mọ̀kànmọ̀kàn lóye kan o. Èmi náà tí tòótọ́, ọ̀gbẹ́ni Bobby náà ní ohun kí mo ní ẹ lówó ẹbí mo ní ẹ sòwò ẹ jèrè, ẹ mo ní kẹ́ ẹ jèrè, kẹ́ ẹ fèrè jẹ́kọ̀ọ́ ohun ní wáyé tì láṣẹ Ọlọ́run. Mo dúpẹ́ tẹ̀ ń bá mi pín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ tẹ̀yin náà o. Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé fún ìfẹ́ yìí. Àwọn èèyàn tá a ríra wa rí, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dáa, ní pápápá wọn wà máa gbé yín débẹ̀. Ó ṣe ẹ ti wá nǹkan jókòó lé, ẹ ti wá nǹkan mímu sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ wá nǹkan panu náà sí o, kémi wá bọ́ sójú sẹ́ ẹ báyìí bá wà, ẹ bá wà pín kó kalẹ̀ kó kakọ̀. Ẹ máa bá a kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section tó rà ní ìdí ẹ̀. Àmọ́ gba ìmọ̀ràn, àmọ́ wo ìmọ̀ràn. Àwa yìí ṣe ẹ̀rọ asọ̀rọ̀mọ́gbèsì o, àwa máa ń fèsì ń bí.
Bẹ́sì bá ti wá fẹ́ kọjá bẹ́ẹ̀, torí ẹ rí wípé ní comment section kan àfi ń gbéra wá débẹ̀. Àwa ò ní àwọn oní comment sọnù bí àbáwọn oní comment elépè. Àwọn kọ̀ọ̀kan máa ń ṣẹ́ o, tó sì jẹ́ pé YouTube náà ó ti block gbogbo comment wọn. Ẹ rí pa ẹnu yín gbà mí, ẹ máa kọ àwọn comment kan tẹ́ ẹ máa fòyìnbó kọ́, tẹ́ ẹ máa sọ̀rọ̀ kan tí ò tẹ́ ẹ máa ṣépè díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ báyìí, ẹ YouTube ni máa yọ. Ẹlòmíì ò yà tó kọ́ Yorùbá, ẹlòmíì ò yà sí correction sí ẹ. Ó dáa, bá a ṣe mọ̀ sínú àfi ń kọ́ra wa náà ni kóníkálukú náà mọ̀ wípé àtẹni tí ń sọ̀rọ̀, àtẹni tó ń comment, gbogbo wa lọ̀rọ̀ wa tà. Ẹlòmíì yóò sọ̀rọ̀ sí ọ́nù comment báyìí, ó fẹ́ mọ̀ ronú, ó fẹ́ sí èmi àti brother mi kan, àmọ́ ló kọ wọn from UK. Nígbà tí mo rí i pé ó ti fẹ́ mọ̀ di personal issue lórí ọ̀rọ̀ Very Dark Man, mọ̀ gbé ìròyìn Very Dark Man, gbé ìròyìn Very Dark Man, tó ti fẹ́ mọ̀ di wàhálà, mo yá ní "I'm sorry", mo bẹ̀ wọ́n, mo yá akọ́ bẹ̀ padà. Wọ́n ń kọ àwọn oríṣiríṣi nǹkan míì, ṣùgbọ́n YouTube ràn lọ́wọ́, ó ń bá mi block ẹ̀. Tó bá ti fẹ́ mọ̀ go personal, ẹ mójú kó ń bẹ́ẹ̀ ni. Lọ́rọ̀ kan, ẹ jẹ́ ká mọ̀ represent ara wa, ká mọ̀ represent family wa. Bẹ́ẹ̀ ni èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ń represent family mi. Bẹ́ẹ̀ ni wọ́n ń kíra fún mi, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ọ̀nà wo ni mo wá ń fi gbà represent wọn lọ́dọ̀ yín àti ní gbogbo ayé? Ẹ̀yin tẹ́ ń comment náà, ẹ máa rántí pé ẹ̀ ń represent family yín o. Torí ẹ̀ làwa ṣe ń gbé ìta, ká máa wojú ara wa, ká máa wẹni tó sọ̀rọ̀. Tó bá yá gan, ànímọ́ lo comment àwọn tí ò lórúkọ mọ́, ànímọ́ ló mọ́ àwọn tó lórúkọ tààràtààrà, so that a mọ̀ wípé àtòní comment, àtẹ̀ntí ń sọ̀rọ̀, gbogbo wa lọ̀rọ̀ wa tà ló sì wúwo la fi ń kọ́gbọ́n. Torí ẹ̀ làwa ṣe fi àyè sí comment pé ó yá, àní kàn mọ́ kà lásán, àní kàn mọ́ wò ká mọ́ dáhùn lásán, a tún mọ́ gbé jáde, a mọ́ feature ẹ̀nú ròyìn. Ó sì dùn, ó dùn mọ́ wa mọ̀ràn mọ̀ràn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dá o. Àkọ́kọ́ tá a kọ̀ mẹ́nu lé ní ọ̀rọ̀ EFCC. Ìròyìn eléyìí gùn díẹ̀, ẹ̀ka ẹ̀ka lórí òjòrí àáyá bẹ́ẹ̀. Wọ́n ní EFCC ò lẹ́tọ̀ọ́ mọ́ láti ṣe ìwádìí tàbí láti harass ọmọ Nàìjíríà kankan láwọn ìpínlẹ̀ 10 yìí. Mo wá láwọn ìpínlẹ̀ 10 wò ní Olùkóyọ̀dé, pásítọ̀ olórí àjọ EFCC kò mọ̀ sọ̀rọ̀ mọ́. Mo ní sẹ́rù ń báyìí ní pásítọ̀ nínú àwọn ìpínlẹ̀ wo Nàìjíríà? Nàìjà àdéhèlí o. Kí ní EFCC tún ṣe tẹ́ ẹnìkan? Ṣé wọ́n ti ya EFCC tá a ti tí EFCC ti fẹ́ dàgbọ́n sí ń pariwo lé lórí ọ̀rọ̀ Bobrisky? Ohun tó kọ́kọ́ wá sínú èrò ọkàn mi nù wípé, ah, ṣé kì í ṣe kò sékòó nú wọn? At the same time, mi tún lérò wípé kò sí Kogi nú wọn, torí yàyà tán lé kiri tán rí mú yìí. Tẹ́ ẹ bá wá ń gbọ́ pé wọ́n ń lé àwọn kan, wọ́n ń wá àwọn kan, wọ́n yọjú wọn ṣe. Ilé ẹjọ́ Nàìjíríà náà sọ wípé fòfin de EFCC o. Tá a wá làásàdì báyìí, tá a la fẹ́ sádì lórí ọ̀rọ̀? Èrò ọkàn mi wá ń jápọ̀ mọ́ra wọn, network ń jápọ̀ nú ọkàn mi. Lẹ́yìn ọ̀rẹ́yìn, mo wá conclude pé indeed, what politician cannot do in Nigeria does not exist. What God cannot do does not exist. Mo ní Nàìjíríà gan-an ń pè bẹ́ẹ̀, orúkọ mi ìtòyẹ kan mọ̀ pé Nàìjíríà nù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́sùn pẹ̀lú EFCC, ọ̀nà àbáyọ ti dé o. Ẹ wọ́n ní ẹ bẹ̀rẹ̀ sí ní relocate, kì í ṣe sílùú òyìnbó. Ẹ máa kó state tán tí hàn ilé mọ̀, kẹ́ ẹ máa relocate lọ state àwọn ìpínlẹ̀ tí wọ́n ti fòfin de EFCC pé wọ́n gbọ́dọ̀ mú èèyàn bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ rí ṣe investigation, ìwádìí kan ó kéré ó tóbi, wọ́n gbọ́dọ̀ gbé yẹ̀wò ńbẹ̀. Nàìjíríà o, ó ga o. Àbájọ tí ọ̀gá EFCC fi ń fapá jánu, ó ti wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò àti adájọ́ pé kí wọ́n jèbùrẹ́, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn kan, sọ fáwọn ilé ẹjọ́ wọn pé kí wọ́n má frustrate iṣẹ́ àwọn. Àbàjẹ́ làwọn fẹ́ dínkù, pé kì í ṣe pé àwọn fẹ́ dínkù ìwà ìbàjẹ́ làwọn fẹ́ kógun járí lórí rẹ̀ ní Nàìjíríà. So ṣeé ṣe wọ́n ní àti pé iṣẹ́ àwọn yìí, òfin Nàìjíríà gbé lẹ́yìn pé káwọn máa ṣiṣẹ́ ìwádìí, pé kí ló dé tí ilé ẹjọ́ ń frustrate àwọn. Sẹ́yìn náà ṣe ń gbọ́ ìròyìn, ṣé ẹ wà frustrated? Ọ̀pẹ ìdí tá a ṣe máa fàwàdà kún rèé. Ńgbà tí wọ́n ń jàjà pé ẹ wo àyà tó gbé wa débẹ̀ lọ́jọ́ sí corruptive index, mi ò lè gbàgbé. Ńgbà tó ń jàjà corruption ń tó bá Nàìjíríà jẹ́ dò nínú ẹ̀ka tí ń jàjà corruption gan-an, àwọn gan-an dẹ́ndẹ́ corruption ní ẹ̀sùn tó fi kàn wọ́n, allegedly tó fi kàn wọ́n. Ẹ wá wo kí Ilé ẹjọ́ wá fòfin dè wọ́n pé state 10, àti ìmọye state àti ìmọ̀ orúkọ state yẹn. Ó ṣe ní láàánú. Mo dù ú, mo túlé túlé túlé, mo wá fífín di kókó. Àwọn state wo? Ẹ̀yin tẹ́ ẹ gbé wa débẹ̀ pé àwọn state, kí ló dé tẹ́ ẹ dárúkọ àwọn state fún wa? Àwọn state wo, ọ̀gá? Ebi ẹ̀yin náà fi òfin dè. Ah, ó mọ̀ ga o, ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí para corruption náà nù. Ẹ̀yin lẹni wọ́n fòfin dè yìí láwọn state kan, bóyá wọn tí ì fẹ́ sọ káwọn ará abẹ̀tàn ń wá kán mọ́ gbagiri lé kán mọ́ sá lọ, torí mọ́ báyìí lè mẹ́nu lé state kan báyìí tí Kogi báyìí lè wà ń bẹ̀. Yàyà ò ní pònú Kogi mọ́ láyé láyé rẹ̀, kò ní mú ẹsẹ̀ rẹ̀ sí ìlú tó súnmọ́ bọ́dà Kogi, kò ní débẹ̀. Mi ò gbọ́ rí nínú Nàìjíríà. EFCC, ìjọba ni o, ìjọba ló ní o, ìjọba àpapọ̀ ní o, kì í ṣe state o. Ń da pé wọ́n ń jọ pé wọ́n ń dalẹ̀ láàmú báyìí, wọ́n sì máa ṣe irú ẹ̀ fáwọn ọlọ́pàá náà. Ṣe bí torí ẹ̀ lọ́lọ́pàá ṣe láwọn ò fẹ́ state policing, wọ́n máa tó ṣe irú ẹ̀ fún wọn. Ebí ààrẹ ẹ̀ náà ṣe, irú ẹ̀ náà ṣe fún wọn ní kíní, wọ́n tiẹ̀ ti ṣe fún wọn ní irú ẹ̀ náà ṣe fún wọn ní Rivers lánàá. Òfin ilé ẹjọ́ kan náà ló ní kí ilé ẹjọ́ Nàìjíríà dájọ́ wípé kọ́lọ́pàá mọ́ dáàbò bò yàn nínú election. Mo gbọ́ ni mi ò gbà. Àtàná yẹn ń ṣe mí bí àlá. Àwọn òròyìn Nàìjíríà nìyẹn, bí àlá ní ṣe mọ́ sí mi. Ó sì mọ̀kànmọ̀kàn lóye nǹkan ò. Ẹ̀yìn ọlọ́pàá báràkì yín náwó lọ́wọ́ ẹ̀ tí ìròjú ráyè, wọ́n sì ń bọ̀. Jurisdiction ní gbogbo kinní yìí, ilé ẹjọ́ náà sì mọ̀ ń tán ṣe ní gbogbo ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ilé ẹjọ́ sì mọ̀ ń tán ṣe, jurisdiction ni. Ṣé state náà ò ní máa gbé EFCC, ẹ̀ka EFCC wọn lẹ̀ báyìí? Ní tó yẹ kí EFCC wá sínú kán tún òfin wọn ṣe, òfin tó guide wọn. Bọ́lọ́pàá bá kọ̀ tán láwọn ò fẹ́ state policing, EFCC sẹ́yìn náà ò fẹ́ state, ẹ̀ka state yín. Nàìjíríà, jurisdiction ni ó pa yín. Jurisdiction ní sí ọ́n lè ṣe lọ. Wọ́n wá tún fi jurisdiction wọ́n fi ń corrupt. Ó yà ń lẹ́nu ìròyìn yìí, àràgbá yamuyamu ni o. Àwọn ìròyìn ilé ìjọsìn choosing gan rè. Àwọn ìròyìn ilé ìjọsìn choosing ní ìṣẹ̀lẹ̀ Nàìjíríà. Eardrum yín gan, wọ́n mọ ọdún gbìngbìn, ó strange létí gan ni ọ̀rọ̀ rírùn. What politician cannot do does not exist in Nigeria. Nàìjíríà tí wọ́n ti ṣe òfin nítorí èèyàn kan ṣoṣo, nítorí èèyàn kan tán pa òfin dà tán sì gbé òfin kalẹ̀ pé àfẹ́kẹ́lẹ́ tí kò lẹ́nu iṣẹ́ ẹ̀ tán àfẹ́ kókó lẹ́nu iṣẹ́ náà ní ìsìn. Ó ní ó yẹ kó lọ dáàbò bá àwọn èèyàn, kó káwọn boys ẹ̀ lọ tán kọ̀ tán lọ yìí. Nítorí ẹ̀ la ṣe ń pariwo lánàá fún VDM. Gbogbo ẹ̀yin tẹ́ ń bí mi pé kí ló dé tí mo ní kó lọ bẹ Fẹ́mi Fálànà. Mọ̀jàmọ̀sá ní ẹ̀ mọ̀ tó mọ̀ owó yẹn ni. Ẹjọ́, ta ló lè bá mi sọ ìtumọ̀ òwe mọ̀jàmọ̀sá là máa kíkanjú lójú ogun? Ta ló lè bá ń túmọ̀ ẹ̀? Mọ̀jàmọ̀sá là máa kíkanjú, kí ni ń jẹ́ mọ̀jà, kí ni ń jẹ́ mọ̀sá? Torí ẹgbẹ́ èèyàn bá sá lójú ogun, wọ́n lè lọ́lẹ̀ ni. Wọ́n ti pàwá náà lọ́lẹ̀ rí ń bì nígbà tá a ní àwa ò jogun orí afẹ́fẹ́ ń bí o. Àbàtí òun bá ti ẹ̀ jogun, ó wà wọ́n pariwo pé ẹ̀ jogun, ẹ̀ jogun, ẹ̀ jogun. Ṣé yín ológun àwọn wọ́n ti pè wá, ṣùgbọ́n mọ̀jà mọ̀sá ní Yorùbá là ń máa kíkanjú. Tá mọ̀ túmọ̀, ẹ̀ bá ń kọ́ ṣàlàyé, ẹ̀ bá ń ṣàlàyé, ẹ̀ bá lè fi fọ́nrán, ẹ̀ bá lè fi voice note ẹ̀ ránṣẹ́ sí mi lórí WhatsApp. Ẹ̀yin tẹ́ ní WhatsApp mi lọ́wọ́, gbogbo ẹ̀yin màmá màmá, bàbá bàbá tẹ́ ń béèrè WhatsApp number mi, WhatsApp number mi ó wà lórí àwọn live shows. Ẹ̀mi ò fẹ́ fi sórí ìròyìn ni ó ní tó bá dé. Ó wà lórí àwọn live shows wa, gbogbo live shows. Kò sí ká mọ́ lo WhatsApp number wa torí àwọn èèyàn mọ́ pè wọlé. Lọ́rọ̀ kan o, wọ́n wá ní èmi ò retí justice fẹ́yàn fún nǹkan kan Nàìjíríà o. Eléyìí ni ìdáhùn fún èsì ẹ̀yin tẹ́ ń bí mi, torí VDM gan-an kò lè rí justice ẹ̀yọ kan báyìí fẹ́ anybody Nàìjíríà. Wọ́n máa frustrate ẹni, wọ́n máa frustrate ẹni. Ààrẹ ẹ̀rí tọ́rọ̀ ń lọ lórí ọ̀rọ̀ VDM ẹ̀rí lánàá tá a sọ. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Ó sì mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bì, mo máa fọgbọ́n yín sọgbọ́n ni. À ń sọ̀rọ̀ wípé wọ́n láwọn fẹ́ gbé VDM lọ sí ilé ẹjọ́, pé bó ṣe present ọ̀rọ̀ yẹn, ó ti kọ́ ọmọ ẹyẹ lépọ̀ mẹ́díyẹ, pé kí ló dé tí òkú kó kọjú sí Bobrisky tó wá ń sọ̀rọ̀ bí ẹni pé ó ti nígbàgbọ́, bí ẹni pé àwọn náà mọ̀ sí. Ṣàdédé lọ̀rọ̀ yìí nísìn, bàbá náà ti ń dún mọ̀húrú mọ̀húrú máwọn. Wọn náà fẹ́ pa ọmọ àwọn, wọ́n fẹ́ pa àwọn náà, wọ́n fẹ́ jólé iṣẹ́ àwọn, nítorí pé Àwọn fẹ́ gbé ọmọ dúdú yìí lọ kóòtù. Ẹ bẹ́ẹ̀ gbọ́ lánàá, ẹ wo tọrọ twist sí ẹ wá justice. Kí VDM sọ́ra rẹ̀ nínú gbogbo justice. Àwọn èèyàn ti mọ̀ ọ́ pé olóòótọ́ èèyàn ni, ó sì làkíkanjú, ṣùgbọ́n òun náà lóògùn làyà, kò bẹ̀rù nǹkan kan. Àwọn alátorí ẹ̀ ní Yorùbá ṣe sọ pé alágídí lọ̀gá alágbára. Bàbá wa fi kọrin, alágídí lọ̀gá alágbára o, bálágbára ò bá ti fẹ́ dáràn o, olówó lọ̀gá tálákà, Ọlọ́run láṣẹ̀dá gbogbo wa. Rọ̀súlùsì bàbá tí wọ́n làwọn ń pọ́n wọn lé, àwa ò mọ̀ wọ́n lélẹ̀ méjì. Àwa akọrin bì alágídí ni Very Dark Man. Tó bá jẹ́ pé inú tó believe náà nù kó tẹ̀ jẹ́jẹ́, ṣùgbọ́n mi ò believe nù pé èèyàn lè rí justice kankan fẹ́ẹ̀yàn kankan Nàìjíríà. Kó wá join Yorùbá Nation, ó kàn jẹ́ pé kì í ṣe Yorùbá ni. Lórí ọ̀rọ̀ EFCC, ó ní agbára. Àwọn èèyàn wá ń bi mí pé àwọn tó ti ń ṣe ẹjọ́ tẹ́lẹ̀ nǹkan nínú àwọn state tí ilé ẹjọ́ ti fòfin dè mú ní wo àti ẹ̀ tí ìmọ̀ state gan àti ìmọ̀ state. Ẹ wo irú ẹjọ́ Mẹ́tawálé nìsín táwọn youth jáde ń Zamfara tán ní ẹjọ́ Mẹ́tawálé, pé kí ló ṣe nínú, pé kí ló ṣe lọ́dọ̀ EFCC, case file ẹ̀dà, kí ló dé tẹ́ ẹ ti pa? Amúfọ́nà yẹn wá fún yín ní last week, gbogbo wa la rí tí gbogbo àwọn youth Zamfara dìde. Gbogbo wa la rí. Ẹ mọ́ jẹ́ àmọ́ jọ fojú àgbà wo ojú sùnùkùn. Ọ̀rọ̀ sùnùkùn ló wà lẹ́yìn, ọ̀rọ̀ sùnùkùn rẹ̀. Gbogbo ibi tí wọ́n ti ń frustrate EFCC náà òun rèé o. A ní EFCC náà mọ́ o, ṣùgbọ́n wọ́n frustrate wọn. Èmi ò sí àwọn pé pásítọ̀ ní Olúkóyèdè, bàbá wa dáadáa, ẹ gbìyànjú o. Bàbá náà sì sọnù fọ́nrán kan, wọ́n ní wọ́n fẹ́ ti ọwọ́ àwọn bọ́ sọ̀lọ̀, wọ́n ní politically wọ́n fẹ́ káwọn mọ́, wọ́n fẹ́ tọwọ́ àwọn bọ́ politics. Olúkóyèdè ń gbìyànjú, ó kàn jẹ́ wípé omi pọ̀jọ kà lọ, àti pé àwọn ọmọ tán kó sábẹ́ náà, báwọn èèyàn gan fi taratara gbàgbọ́ lórí àwọn náà, torí yàyà tán ti ẹ̀rí mú yìí, ó sì wà ń yé àwọn ọmọ Nàìjíríà pé ṣé ilé ẹjọ́ ló ń frustrate? Ilé ẹjọ́ náà sì rèé, wọ́n á ní kéèyàn kan wá ṣẹjọ́, wọ́n á fìwé pé ẹ rí Nàìjíríà, wọn ò ní dáhùn, wọn ò ní dáhùn lórí ẹjọ́ bàbá wa Sunday Igboho àti Ibà àti Ọ̀nà Kakanfò. Ẹ rí wípé àgbọ̀n kankan mọ́, àgbọ̀n kankan mọ́. Bọ́rọ̀ lé ẹjọ́ Nàìjíríà ṣe rí nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bi mí, ẹ ṣé bàbá Sunday Igboho ti gbàgbé ẹ̀ ni? Sọ ti ṣe, ó sì wà ń kóòtù o. Àgbọ̀n kankan ni o, torí bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Ilé ẹjọ́, judicial system Nàìjíríà. Torí ẹ̀, Very Dark Man, mọ̀jàmọ̀sá là máa kíkanjú. Wọ́n bá jà díẹ̀, ó sá sẹ́yìn díẹ̀, wàá já wájú díẹ̀, ó tún sá sẹ́yìn díẹ̀, wàá tún já wájú díẹ̀. Bó o bá ṣàyà gbangba tó ní bó o ṣe ń jà lọ náà lọ́mọ wọnú ogun lọ, ó léwu o. Ó dá ẹjẹ́ kúrò lórí TFC. Ọjọ́ tó bá ti sọ state, so ti ẹ̀ necessary ká mọ àwọn state mọ́? So necessary ká mọ àwọn state? Ṣé bá a ṣe ń jàjà corruption, ṣé bó ṣe ń jàjà corruption Nàìjíríà yìí, ṣé kò ti yẹ kó ti ju federal level lọ? Ṣé kò yẹ kí àwọn state gan kí wọ́n ti dá àwọn ẹ̀ka tí ó mọ̀ mójútó, tí ó mọ̀ dẹ́kun corruption? Kò sí state kan tó ní tó dá ní ẹ̀ka tiẹ̀ tó gbé dìde. State mọ́ bá jàjà state, tàbí tí gómìnà kan bá ti kú mẹ́ta bá fẹ̀sùn kàn, federal náà ti invite EFCC wá. Wọ́n sì láwọn ń jàjà òmìnira, wọ́n sì láwọn ń jàjà corruption, wọ́n sì fẹ́ jàjà corruption the state level. So ṣe é ṣe kó possible? Ó dá o, Pásítọ̀ Olúkóyọ̀dé, ẹ kú àmúmọ́ra o. Ó ti wá di ìsọnù ẹ̀kú, ó ti dààmú mọ́ra báyìí. Ẹ mọ́ gbádùn ara yín lọ, adùn ni ó gbẹ̀yìn ẹ̀. Ó dá o báyìí, ẹ jẹ́ á fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ẹ jẹ́ á bọ́ sínú ìròyìn tí ó mọ̀ kàn lórí ti arákùnrin Kevin Hunter tá a gbọ́ tó yarí mọ́ ìyàwó rẹ̀ lọ́wọ́, ó ti gbéyàwó rẹ̀ lọ ilé ẹjọ́ báyìí. Omi ò mọ kí ọkùnrin ya ọ̀lẹ tó jẹ́ pé ogún ọjọ́ wo la sì sọ̀rọ̀ ogún ti bàbá MKO Abiola, níbi tọ́mọ wọn ti jáde tó ti fẹ̀sùn kan ẹ̀gbọ́n rẹ̀ pé wọ́n fáwọn lógún lórí ọ̀rọ̀ ọkọ àtayẹ yẹn. Ará US, UK, Europe pátápátá, ẹ̀ bọ́ ta ọ̀ Nàìjíríà náà ti mọ́ yàn yàn jẹ́ o. Ó ní àwọn ìgbéyàwó kan tó ṣe ń bì. Ẹ jẹ́ n kọ́kọ́ mú ìròyìn wá fún yín. Kevin Hunter, ó ti gbéyàwó rẹ̀ lọ ilé ẹjọ́ báyìí o.
Ó ní yìgì táwọn tú, ó ní kán tún so làwọn ìwà ní aṣọ ti love ìyàwó rẹ̀ padà ní òyìn Wendy Williams. Gbogbo yín lẹ mọ̀ program yẹn tó máa ń ṣe lórí tẹlifíṣàn, show ní báyìí, Wendy Williams Show. Ó gbajúgbajà, ó gbajúmọ̀, bàbá owó náà ń pa ń bẹ̀. Ìyàwó rẹ̀ sì ní atọ́kùn rẹ̀, òun gangan ni, ṣùgbọ́n kì í sóun gan, ṣùgbọ́n òun náà ń gbowó láti iléeṣẹ́ yẹn ni o. Wọ́n ti wá pín ogún lẹ́yìn ìgbéyàwó, bó ṣe mọ́ ṣẹlẹ̀ nù, ẹ̀ ń bá lówó jù ni ó ti bó ṣe mọ́ ṣẹlẹ̀ nù. Kò kan wípé ọkọ ló lógún. Ó ní ìgbéyàwó kan tó ṣe ń bì tó fi fààyè gbà á. Bó ṣe ọkọ ló ní gbogbo létẹ̀yìngbé, ló ra lé, ló ní mọ́tò, ló ní gbogbo owó iṣẹ́, millionaire, millionaire. Torí ẹ̀ lẹ́sẹ̀ máa ń rí àwọn obìnrin ẹlẹ́sẹ̀ sòsòsò yẹn tán máa ń fi àwọn àgbàlagbà billionaires tán máa fi wọ́n cruise, torí ogún tán fẹ́ jẹ ni wọ́n fi bojú nílùú òyìnbó. Tí àwọn USA yẹn tiẹ̀ tí yín pọ̀ ní USA, wọ́n fi bojú, wọ́n fi ṣe bójúbójú, torí wọ́n tó bá sì lọ fẹ́ra wọn, wọ́n fẹ́ra wọn sùn lọ́kà ni. Wọ́n sì tọwọ́ bọ eléyìí tó fààyè gba kánjọ pín dọ́gbandọ́gba. Wọ́n lòun náà ṣe àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìyàwó ló ní gbogbo ogún, ìyàwó ló lówó jù náà bá pín ogún. Àsáwọn kan wà tí ìyàwó ò declare. Bọ́kọ ṣe wọ́ lọ sí kinní nù pé odidi $45 million ó declare rẹ̀. Irọ́ o, ó rí declare rẹ̀. Á wà fẹ́ra wa ní tipátìkúùkù, àpàpàǹdodo láti bọ̀, á wà á tún sọ́dọ̀ dídí padà. Tá a bá wá ti á pín owó tán, á tún wá túká. Ọkọ yarí pé 45 million àbí 48 million, wọn rántí mọ́ inú fọ́jà, 40 40 nǹkan kan ni, kò wọ 50, pé àjọ pín ni. Níyàwó náà bá yarí wípé eléyìí tó gbà gan, ó ti gbowó èlé. Níyàwó náà bá gbéra, ó ní rárá, ó ní ìwọ gan, ó ní òsì owó gbà, pé $112,500 tó gbà yìí, pé lẹ́yìn oṣù 3 tí a ti tú ìgbéyàwó yìí ní owó ìwọlé s'account mi náà wá ń san fún ọ, wípé rárá, ṣé mi lọkọ rẹ nì? Ebi wọ lọkùnrin. Ó sì wá jẹ́ pé agbójúlógún fira ẹ̀fọ́ síta. Ṣé díẹ̀ tó ṣe fẹ́ mi, ṣé di tó ṣe fẹ́ mi rèé? Ẹ̀yin aráàlú èbó, ọ̀rọ̀ kan yìí o, mo fẹ́ kẹ́ ẹ kọ́ àwa ti Nàìjíríà lọ́gbọ́n bóun náà ṣe ń ṣe, torí wọ́n ní bá a ṣe ń ṣe ń bí èèwọ̀ bùnmíì ni. Ẹ bá ń kọ́ nú comment section bó lẹ ṣe ń ṣe. Ẹ wo ti arákùnrin kan tí ọ̀rọ̀ rẹ̀ wáyé láìpẹ́ yìí. Àwọn èèyàn tiẹ̀ ti sọ̀rọ̀ sí mi, wọ́n ní kí ló dé tí mi ò lò tán. Wọ́n ní mo ní mi ò fẹ́ lò tán, wọ́n ní àsìkò ti tó láti lò tán, tó sọ pé ìyàwó ń gba gbogbo. Torí mi ń wò pé arákùnrin bá àbá tí ìgbọ́rọ̀ lẹ́nu ìyàwó rẹ̀, ṣùgbọ́n á túṣu désàlẹ̀ kòkò tán lẹ́nìí. Wọ́n play gbogbo fọ́nrán ẹ̀ fún yín, ẹ̀ fi tí yín gbọ́ léèbò, torí àwọn wa tó wà ní USA, mo ti fi wọ́n sójú iṣẹ́. Mo ní kán bá wa fi ìfín ìdí kókò ìyàwó rẹ̀ tàbá mọ̀, kán yá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ká mọ̀ fàrí apá kan dápá kan sí, ká mọ̀ gbọ́rọ̀ lẹ́nu ọkọ, ká wá fi ìyàwó lẹ̀. Òótọ́ ọkọ ìyàwó èèyàn fẹ́ mọ̀ káànú ẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò bá ṣe justice, yóò gbọ́rọ̀ lẹ́nu ẹnì kejì. Á wà gbọ́tọkọ iná tán fúnra ara rẹ̀, yóò fẹnu ara rẹ̀ sọ léèbù. Ẹ wà mọ́ bá ń sọ̀rọ̀ sí ìlú tó wà. Àwọn èèyàn gan wọ́n fi ọ̀rọ̀ ẹnu ẹ̀, wọ́n fi mọ ìlú tó wà. Ìyá wa mọ́rọ́, wọ́n ní bó ṣe ń sọ̀rọ̀ yìí, bóyá gbé wá láti Nàìjíríà ni tàbí kán bí síbẹ̀ hàn, pé bọ́sẹ̀mọ́sẹ̀ wọ́n nù tíyàwó ò bá ti ṣiṣẹ́, pé bọ́sẹ̀mọ́sẹ̀ àwọn ọkọ nù, àtúbọ̀tán wọn nù yóò san. Ní àmọ́ kan bí tó sákò ní Europe, torí kò síbi tó ti jẹ́ gbèsè ní Europe tán ti ní ìgbà lọ́wọ́ rẹ̀. Kò sí. Ó wà ní tàlò kó máa sanwó ọmọ ń bì, kó wá sá lọ sí anywhere in Europe. Ah, àfi kó mọ̀ jẹ́ Schengen, àfi kó mọ̀ jẹ́ Schengen, kó fún kó mọ̀ jẹ́ Schengen nǹkan tán bá ti ní àjọṣepọ̀ pẹ̀lú country tó sá lọ, ọmọ gbogbo ṣẹ́ tó bá sí bẹ́ẹ̀, ọmọ fi san gbèsè. Nítorí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ṣe máa ń sá lọ Nàìjíríà. Tẹ́ ẹ máa rí wọn tán máa ní ó ti tó gẹ́, àwọn ti lo iye ọjọ́ àwọn ní Europe. Wọ́n sá wá, wọn wá ṣiṣẹ́ bí oṣù 6. Kẹ́ ẹ tó gbọ́ báyìí, wọ́n tún ti kó owó wọn, wọ́n ti já padà sí Nàìjíríà. Èyí tó bá níwèé inú wọn tó lè fi padà wá, kò easy. Ọkọ tọkọtaya Nàìjíríà náà ti ń fìyà jẹ obìnrin níbí, obìnrin gan-an ló lórí ilé. Ó dáa, ẹ jẹ́ ń sá sí ká gbọ́rọ̀ lẹ́nu arákùnrin àti lò tẹ́lẹ̀, ṣùgbọ́n èmi ni mo ṣe narration yẹn ní Yorùbá, mo lò díẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ agbọ́n tó ṣẹlẹ̀ gan lẹ́nu rẹ̀.
Hello, everyone. My name is Olatunde. I need your help.
Something happened in my life most recently in where I lost everything: my children, my properties, my home, my money. I was married for almost 14 years of my life with Idayat Ajoke Thani. For the past 3 years, she has been monopolizing things. She was in control of the accounts and everything. She depleted my account systematically. Every 8, 9, 10 account, no, 8, 8, 10 bank account with six different banks. She depleted it all. And now she filed for me to be ostracized from my children, four beautiful children that God has blessed me with. A court order is there because this is America. This is how they support a woman that claims to be victimized by a hardworking woman. I mean, a hardworking man that I am. Joke has never worked in 14 years being my wife. Never, ever worked. Not even for one day. She was well taken care of. People that know her, know me, know that she had money. She was well taken care of. There are times she get 5,000, times 10,000, times that she get 50,000, especially when she gave birth to twin boys. I gave her $50,000 cash. How many men have done that? Right now, Joke has depleted me financially. Took every money out of my account. All the properties, all my jewelries, every single thing. Ladies and gentlemen, I only have $6 left to my name. I have no access to any of my properties. She has all the papers. The court's order is right here. I am not allowed to go in my properties, in my home. I need your help. I need to get a lawyer. She has blocked that financially because she took all the money. Mentally, I am not all there, guys. I'm going to be honest with you. Emotionally, I am not all there. Physically, I feel like I'm in a dream, a movie that's entranced, or a nightmare that I'm asking people, wake me up. This is a nightmare. I'm hoping this is a Matrix nightmare, but this is reality. This is my new reality. I'm reaching out to you because you know me, you know I'm a giver. I've done help for people all over the world. This is a humble state, a state where in 1,000 years I didn't expect me to ever go through this, but nonetheless, this is where I am. Ladies and gentlemen, help me fight. I need money. I need help. I need people to call me and check on me because this is a territory that if it wasn't for the grace of God, I would have had a heart. Joke got me at my most weakest point. Falsification of lies, falsification of stories. She said I had her arrested in the house for 10 years, which is a false. I was beating my new, I was mistreating my kids. False. You guys that know me, that I am an excellent father. If I'm guilty of anything, it's guilty of being an excellent father, excellent provider. Ladies and gentlemen, help me. Please, you that know me, help me. My friends, my associates, family. If you know someone that knows someone, please reach out. Because if the shoe was on the other side, you know I will do it. I am being ostracized. I am being raped by a woman that is, as she's done in the past to multiple other men. She set me up, and right now it looks like she's winning. Please help me fight so I can win. That's this time, I need people from all over the world to help me. This woman has proven that she has been planning this for years, but in the past 4 months, she developed a method with Nigerian women community in Atlanta, Georgia, on how they destroyed their home. She followed them to the T. She's coached by them, and they won with every man that they have destroyed. I need your help, people. I need money to get a lawyer to give me a fighting chance, to be able to be with my children, to be, she can have it all.
I just want to have a say so in the life of my kids, considering the way this man, me, I was raised. I need your help to fight for my kids, to get my children, to have access to them, also to get my things back. I have nothing, $6. What I had in my, she also took my vehicles, all the cars I have, the Range Rover, the BMW, the QX80, all this stuff. And she's, if you look at everything that the court is giving to her, cash every month, 5,000. All this stuff, all everything add up to $10,000 a month, plus a free house, free insurance, health insurance, car insurance. How can I do this? I need a lawyer. Help me fight, please.
Pékélé pékélé, ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dán ìgbàgbé. Ó tó gẹ́. Ẹjẹ́ tètè tọ́ kó má bàa dẹran nídìí láàrin lọ́kọ-láya. Ó burú jáì pé ọkọ lùyàwó ẹ̀ bẹ́ẹ̀ ń lu bàrà, tàbí kíyàwó fọmọ dó tàbí kò kọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tọ́nà ọba mi lò láti kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí yóò fòpin sí rògbòdìyẹ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Gbogbo ẹ̀yin tọkọtaya nídìílé aláyọ̀ àtẹ̀yin tẹ́ fẹ́ lọ́kọ fẹ́yàwó, ẹ tètè máa béèrè fún copy tiyín ní The Booksellers Limited, Ìbàdàn àtìlú Àbújá. Tẹlifóònù wọn ni 08033229113 àti 08078496332. Amazon Bookstore lórílẹ̀‐èdè Canada. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org, bó sì jẹ́ bulkbookstore.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọ̀làwáyé, ẹ máa rà á o.
Òun náà lẹ ti gbọ́ yẹn o. Ẹ̀yin èèyàn wa, wá kù sọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa ní USA. Ẹ mọ́ bá ń kọ gbogbo ohun tó lè ṣẹlẹ̀ síbẹ̀ yẹn, ẹ jẹ́ káwọn èèyàn wa fi kẹ́kọ̀ọ́. Á kó lórí ìyẹn tó rà ti pẹ́ jù ń bẹ́ẹ̀ ní pápápá. Ẹ jẹ́ á padà sí ṣọ́ọ̀ṣì Winners, níbi tí àwọn Nàìjíríà ti ń pariwo wípé kílẹ̀ ń wá lọ paradíṣe lẹ́yìn gbogbo ayé tẹ́ ẹ ti jẹ láyé. Àwọn olórí ìjọ náà ń bá wí o, pàápàá jùlọ wọ́n ń tẹnu bá bàbá wa Bishop. Wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ń bí olórí ẹ̀sìn Nàìjíríà látàrí ìṣẹ̀lẹ̀ tuntun kan tó wáyé láìpẹ́ yìí ní ṣọ́ọ̀ṣì Bishop Oyedepo. Ṣe é rántí pé láìpẹ́ yìí ni bàbá ṣe ọjọ́ ìbí wọn? Àwa náà kí wọ́n lé. Gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn ní Nàìjíríà ló pé síbẹ̀ lọ́jọ́ ìsinmi tó kọjá yìí ni bàbá náà fi léde fáwọn ọmọ ìjọ Winners ní olú ìjọ wọn ní Canaanland pé àwọn ní ìròyìn ayọ̀ kan fún wọn o. Wọ́n ní ìjọba àpapọ̀ ti buwọ́ lu pé kí ìjọ náà ní pápá ọkọ̀ bàálù aládàáni kékeré. Làwọn ọmọ ìjọba pariwo hallelujah pẹ̀lú ìdùnnú. Bíṣọ́ọ̀pù ní báyìí kò ní nílò káwọn ṣẹ̀ṣẹ̀ mọ́ sopò lọ sí Ìkẹjà láti lọ wọ ọkọ̀ bàálù tàbí helicopter, nítorí pé ìjọba ti buwọ́ lu olóyìnbó ń pè ní airstrip fún ìjọ náà. Làwọn èèyàn wá ń bi wọ́n wípé sí ọmọ ìjọ ló fẹ́ mọ́ gbàbẹ̀ jáde wọlé tó fẹ́ mọ́ gbé helicopter tán ọmọ ìjọ ń hóye pé ṣe bí bíṣọ̀pù yín nìkan náà ni. Mo wá ní ẹ kí ni fi ń ṣe bí ìròyìn ebi ìhìnrere ni bàbá ń pín kiri, yóò mú iṣẹ́ ya ni. Wọ́n ní gbẹ́nu mi sọ̀hún ni kódà wọ́n ní tó kù báyìí ní kíkọ́ bẹ̀. Ẹ wọ́n bá sì ń ṣe project ní ẹ sì mọ̀ pé wọ́n ń ṣe project kan lọ́wọ́, àràgbá yamuyamu project táwọn èèyàn ń sọ̀rọ̀ sí ńgbà náà. A jẹ́ pé wọ́n ṣẹ̀ buwọ́ lùnù, kì í ṣe wípé bóyá kò sínú project tẹ́lẹ̀. Gbogbo àwọn tí ń gbé gbọ́ yìí sọ yìí kiri o. Wọ́n ní àǹfààní láti máa gbéra ní sòsè láti pápá bàálù kékeré náà àti máa wọlé jáde, wọn ló ti rọrùn báyìí. Wọ́n ní yóò dín ìrìn àjò àwọn kù sí Ìkẹjà tí àwọn kọ̀kọ́ wọnú traffic kan tó débẹ̀ o. Eléyìí tí wàá fa awuyewuye láàrin ìgboro, pàápàá jùlọ àwọn tó ti já kútúkútú kúrò ní ṣọ́ọ̀ṣì tójú wọn ti là. Wọ́n ní báwo ni tí wọ́n ṣe jẹ́ tí ìjọba buwọ́lu airstrip fún wọn? Mọ̀ wípé project tó ń ṣe lọ́wọ́ ní Canaan Land, ilẹ̀ pọ̀ ń bẹ, ilẹ̀ lọ́ọ́yà lálú ní ìlú ní Canaan Land, ìlú kan wọ́n mọ̀ ń dáàmú náà tí wọ́n ní wọ́n mọ̀ lọ́nà Nàìjíríà. Wọ́n ní báńkì kò sí tẹ̀ ń wá tẹ́ bí ìlú odidi ìlú kan ní Canaan Land. Wọ́n ní lọ́rọ̀ kan o, tó bá jẹ́ towó, wọ́n ní àti wà láti ṣe, tó bá jẹ́ tilé, àti wà láti kọ́. Wọ́n ní tó bá jẹ́ towó, àti wà láti ná, tó bá jẹ́ towó, àti wà láti ná. Ẹ̀yin onílù mi, ẹ fi ìlú sí, ẹ fẹ́ èyí tó kù sílẹ̀ lọ́dọ̀ mi. Bí bàbá ṣe kọ́kọ́ nu o, tó bá jẹ́ ti jó ni bàbá wa kọ mo yí sí ni o. Kí ló tún kù? Owó wà nílẹ̀. Tán bá tiẹ̀ wá ń bú àwọn èèyàn Ọlọ́run gbà mí, mo máa ń wò pé kí làwọn èèyàn Ọlọ́run ṣe fún yín tẹ̀ ń bú ẹ? Wọ́n gbowó tithe. Ẹ wo ọ̀rọ̀ tó já rìnrìn lẹ́nujọ́ mẹ́ta pẹ̀lú ti bàbá wa Adébóyè. Sówó yín náà ẹ ṣe owó tithe tí ṣé owó yín náà ti ń san tithe?
Ẹni sàn lo ìsìjú fún wọn ni, sàn lò síjú fún wọn ni, ẹ bọ́ wù wọn ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ sì san ẹjọ́gun omi, àwọn tó ń san náà ó wù wọn ni. Bí tẹ̀mí pa ọ̀rọ̀ yẹn sínú, ó wù wọn ni. Ẹni tí gbàgbọ́ ẹ̀ bá ti gbé ni pé mọ̀ san tithe, èmi náà ń san, èmi náà nígbàgbọ́ nú ẹ̀. Ẹni tí mò ń san kò kàn yín, èmi àtọlọ́run, àárín èmi ta ni mò ń san fún, àárín èmi àtọlọ́run ló wá wà. Ara tí sì ń fàjà láàrin ọmọ Nàìjíríà àtàwọn pásítọ̀ náà rè, wọn nìkan mọ̀ san tithe. Àwọn ọmọ Nàìjíríà gidi ò nìkan mọ̀ san tithe. Wọn kò sẹ́ni tí ò believe nínú giving, ṣùgbọ́n ẹ rí ọmọ Nàìjíríà tára kan tára tó ká lára yóò sọ fún yín pé ẹ rè fún àwọn tí ò ní. Ẹ wo orú ìyá tá a mú wá síbí, mo tiẹ̀ fẹ́ ṣe program fún ìyá yẹn, ìyá special woman yẹn tí ojú ń dùn tán lójú méjèèjì. Èèyàn bá sọ tithe fún yẹn só léèwọ̀? Ṣùgbọ́n ìwàásù òdì, ìwàásù ìbẹ̀rù ní tó jẹ́ káwọn ọmọ Nàìjíríà máa pariwo lé àwọn olórí ilé ìjọsìn, pàápàá jùlọ ní Christianity. Àwọn mùsùlùmí wọn tí ẹ fi dandan gbì. Mi ò gbọ́ lẹ́nu àwọn àáfàá tán sọ pé bó o bá ti yọ zàkà wà á kú ni o. Mi ò gbọ́ rí. Àbó ò ní rọrùn wọ̀, mi ò gbọ́ yẹn rí tí Bíbélì ò sọ. Èèyàn yìí tóbi ju Bíbélì lọ. Dàbí àwọn aṣòfin tó ṣòfin Nàìjíríà, wọ́n tóbi ju òfin tán ṣe lọ. Kò sí bí èèyàn ṣe lè pa ìtọ́ tó jẹ́ jíò tó, ó lè tóbi ju ìwé Bíbélì tọ́lọ́run gbélé ọlọ́wọ́ pé kó máa fi ṣe kíní lọ. Bíbélì ò sì kọ́ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ tí ó bá wọná, wọn nítorí iṣẹ́ ọwọ́ wọn gan wọná, torí àwọn tán sì lọ́nà tán wọ iná. Torí ẹ̀ lọ́lọ́run ó sì fi ìpàdé àwọn gbogbo wọn sínú iná pé wo àwọn tó tara ẹ wọná rè nípa ẹ̀kọ́ òdì, àwọn tán gbà ọ́ gbọ́, kàkà tán fi ìgbàgbọ́ sínú Ọlọ́run, ó dí wọn lójú, ó block wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ yìí wọ́n ń block àwọn èèyàn láti rí Ọlọ́run ni, torí àwọn gangan làwọn èèyàn yìí. Ẹ wọ́n sọ nǹkan mi bá àwọn èèyàn ó tún pàtẹ wọ́n á wóyè. Àwọn tẹ̀sí tó ń hóyè yẹn, wọ́n rí Ọlọ́run fín nínú kọ̀kọ̀ wọn ju àwọn pásítọ̀ wọn lọ. Àwọn pásítọ̀ náà ti wá di giant òmìrán, wọ́n ti di ojú àìmọye àwọn èèyàn, wọ́n wá ń ṣì wọ́n lọ́nà. Ọlọ́run fẹ́ mú ọ gba bí, wá tẹ̀lé pásítọ̀ rẹ gba bí, torí pé ó jẹ́ èèyàn ńlá nínú ayé. Bó ló sì jẹ́ níwájú Ọlọ́run? Àwa irú àwa ìmí, irú àwa yìí míì gan aníwèétì lọ́dọ̀ Ọlọ́run ju àwọn tẹ̀ ń gbé. Mo ti rí bàbá kan, wọ́n ní ìròyìn wa ń bì, wọ́n ní bí ìwàásù. Pásítọ̀ ni wọ́n o, pásítọ̀ ni wọ́n. Wọ́n ní bí ìwàásù ní ìròyìn wa ń bí. Mo ní Ọlọ́run ni ó, mo lọ́lọ́run ni, kì í ògo fún Ọlọ́run lókè ọ̀run, ògo, gbogbo ògo pátápátá. Ah, Bọ́bí, àwọn èèyàn ń wọ̀ ìwà àtàyà, àwọn èèyàn pọ̀ ń bí, àwọn èèyàn ṣe ògo ní fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the highest. Ọjọ́ tí n bá ti pera mi ń bá kan ẹ̀ẹ̀kan ní dúró pé Bọ́bí ń ṣe sóò kankan mọ́ ni. Ògo, ògo, ògo fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ máa bá yin Ọlọ́run lógo, ẹ máa bá yin lógo, ẹ̀yin ẹ̀yin sẹ́ẹ̀. Ó dá o, orí ọ̀rọ̀ bíṣọ̀bù làbádé bí àbí ó dá. Ó dá báyìí, ìròyìn táwọn wá fi lé o níbi tí a ti gbọ́ pé olóṣogún oníbàárà rẹ̀ palẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ pèsè jẹ́ ó díhun. Obìnrin aṣẹ́wó kan, Joy Kelvin, ni a gbọ́ pé ó ti ṣekú pa oníbàárà rẹ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀kàfọ̀ nítorí owó tó yẹ kó san fún un lẹ́yìn ìbálòpọ̀. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lọ́jọ́ Ajé, ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2024 ní Jákàndé Housing Estate ní Lẹ́kì. Mo mọ̀ pé Lẹ́kì náà ni ó jẹ́. Gbogbo àwọn tí Allen Avenue, gbogbo àwọn tí Tóyìn Street, wọ́n ti kóra wọn lọ Lẹ́kì. Ohun tí a gbọ́ ni pé Ọ̀kàfọ̀, ẹni ọdún 48, 48 years, gbé Joy wálé láti bá ṣeré ìfẹ́ kí ó sì fún un lówó tí wọ́n jọ dúnàdúrà. Láàárọ̀ ọjọ́ kejì ló bá di ṣùgbọ́n nígbà tílẹ̀ mọ́ tí olóṣó béèrè owó lọ́wọ́ rẹ̀, Ọ̀kàfọ̀ kò mú àdéhùn náà ṣẹ o. Èyí fa àríyànjiyàn láàrin àwọn méjèèjì, èyí tó mú kí arábìnrin Joy fi ìbínú mu nǹkan olóró. Joy mú ọ̀bẹ tó sì fi gún Ọ̀kàfọ̀. Lẹ́yìn tó gún Ọ̀kàfọ̀ náà ni kò mọ nǹkan kan mọ́, èyí tó padà já síkú. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló fi ìṣẹ̀lẹ̀ náà léde nínú àtẹ̀jáde kan. Ó ṣàlàyé wípé ará àdúgbò wọn ló wáá fi sùn o ní àgọ́ ọlọ́pàá tẹ̀sán àwọn ní Ìlàsàn pé ní nǹkan bí aago 6 kù ìṣẹ́jú 28 ní aṣẹ́wó kan jẹ́. Ó ṣàṣàlàyé bó ṣe gún o. Ó ní àgbésùmọ̀jú ní Ọ̀káfọ̀ fi olóṣó náà ṣe o.
Ẹ̀yin tẹ́ ń gbólóṣó, sẹ́ẹ̀ráyé yín, sẹ́ẹ̀ráyé yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn níyàwó nílé o, olóṣó náà ń gbé kiri. Ẹ̀ tí ẹ bẹ̀rù àìsàn, ẹ bẹ̀rù àrùn. Ó dá o, nínú ìròyìn tí wọ́n mọ̀ tẹ̀lé láti gbọ́ tí ìjọba àpapọ̀ ti sọ wípé àwọn ò ní sanwó ìrànwọ́ fún ẹnì kankan tí bá ń lọ ájì, tí ń lọ Mẹ́kà ní 2025 o. Àjọ tó ń rí sí ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ hajj lórílẹ̀‐èdè Nàìjíríà ti kéde síta pé ìjọba kò ní san owó ìrànwọ́ lórí ìrìn àjò hajj lọ́dún 2025. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ àjọ náà Fatima Usara fi léde fáwọn akọ̀ròyìn ló ti sọ pé ìjọba kò ní lè máa ran àwọn arìnrìn-àjò lọ́wọ́ mọ́ nítorí bí pàṣípààrọ̀ dọ́là sí náírà ṣe ti lọ sókè. Ẹ̀ tí mọ̀ nǹkan kan wọ́n ń bá yín sọ tẹ́lẹ̀ ibẹ̀ fẹ́ fi campaign tẹ́lẹ̀ ni. Wọ́n wá ní kí ni ìtumọ̀ eléyìí? Ẹ̀sìn ọ̀pẹ láìpẹ́ yìí àjọ tó ń rí sí ọ̀rọ̀ Mẹ́kà, wọ́n sì gbé ọ̀gá wọn sínú àtìmọ́lé EFCC àbí ICPC nìkan náà méjèèjì. Wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́, wọ́n kówó ti láṣẹ àjẹ ẹ̀ tí wọ́n á ń retí mi kò possible. Ah, bí táwọn Haúsá ó ti kojú ààrẹ rẹ̀ pé ó ní fún wa lówó Mẹ́kà kẹ̀, bó tiẹ̀ ṣe nǹkan kan ṣé ti Mẹ́kà. Aláàjì nasi mo gbọ́, mo rò wọ́n náà ní Mẹ́kà ní Kánò ibi tó ti ń jùkọ̀ wọ́n nìkan wọ́n náà ṣe kàábà kan sí Kánò, wọ́n fi yẹn kẹ́kọ̀ọ́ ni. Ẹjẹ́ rẹ̀ ṣe Mẹ́kà yín ní méjèèjì, gbogbo òlú ló ti dìlú mímọ́ ní ìsìn. Alhaji Nasidi Yaya Sulaimon tó jẹ́ onímọ̀ nípa ìrìn àjò hajj àti humra sọ pé nǹkan tí ìkéde náà túmọ̀ sí ni wípé owó ìrìn àjò hajj lọ́dún 2025 yóò wọ́n ju tí àtẹ̀yìnwá lọ́wọ́. Ọlọ́run ló mọ iye tán wọ hajj ní ìsìn. Ó jẹ́ mọ́ rè jẹ gbèsè nítorí pé ó fẹ́ lọ sí hajj. Mo gbọ́ wọn ní kì í ṣe dandan o, wọ́n ní báyìí ẹ̀ bá yọ ni wọ́n ní tí wọ́n kọ sínú. Ṣé lóòótọ́ ni ẹ̀yin mùsùlùmí? Wọn ò fẹ́ sọ tí wọn ò mọ̀. Wọ́n ní tí dọ́là bá ti tó 2,000, àjẹ́ pé ìrìn àjò hajj yóò ju mílíọ̀nù 10 náírà lọ. Ìgbà wo ni dọ́là ò ní wọ 2,000? Àwọn tó wà lábẹ́ àwọn onímọ̀ ẹ̀rọ ní sọ̀rọ̀ yìí o. Ọjọ́ ojúmọ́ ni mo mọ̀ rántí corruptive index. Àyà àyà ò kárí, mo gbé fún ọ. Wọ́n ní bẹ́ẹ̀ bá gbàgbé, ìjọba àpapọ̀ dìde láti pèsè owó ìrànwọ́ fún àjọ náà láti ṣe ìrànwọ́ fún wọn ní ọdún 2024 tán sì kó jẹ. Tó bá jẹ́ pé 1,000 people èèyàn ló máa ń lọ tẹ́lẹ̀, wọ́n ní yóò dínkù sí 50,000. Àwọn ọmọ Nàìjíríà mọ̀ ní sentiment pa wọ́n kú lórí ọ̀rọ̀ religion. Ẹ̀rì sí náà ni àbáwọn ò bá lọ, nǹkan lè sẹ̀mí àwọn nǹkan kan lè ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ sáré mú eléyìí wá fún yín, àròjọ́ mùsùlùkùn o. Ẹ á mọ̀ gba Ìlọrin lọ́wọ́, ìlú Ìlọrin níṣẹ́ ló fìtínà gan. Ibẹ̀ láti gbọ́ tán ní àwọn ọ̀pọ̀ èèyàn ló ń béèrè ìdí tí ìjọba ìpínlẹ̀ Kwara fi wó ilé ìtajà ìgbàlódé kan tó ní ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù nínú rẹ̀, yẹn plaza, tí ìkan nínú àwọn ìkan ẹgbẹ́ òṣèlú APC tó kọ́ síbẹ̀, ìyẹn Honourable Moshood Mustapha. Ọ̀gbẹ́ni Mustapha ti fi ìgbà kan jẹ́ ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílùú Àbújá kó tó di pé ó du ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ APC lọ́dún 2019, àmọ́ kò wọlé o. Bí àwọn tó ń kẹ́dùn ṣe ń kẹ́dùn ní àwọn kan yàbò ibi tí ìjọba ti wó ilé ìtajà náà tí wọ́n sì ń kó gbogbo dúkìá tó wà ń bẹ́ẹ̀. Bó ṣe máa ń rí náà lójú ayé rẹ̀, Ọlọ́run ti ẹ̀dájọ́ tiẹ̀ lójú ayé rẹ̀. Bí wọn bóyá kówó jẹ́ o, mo lóṣèlú mélòó lọ́wọ́ ẹ̀ mọ́. Ẹ wò wọ́n máa ń ṣèdájọ́ ọwọ́ fúnra wọn ni. Kálukówó yẹn jẹ́ ń sìn nínú ọkàn rẹ̀, ká ní ó kówó yẹn jẹ́ lóòótọ́ nínú ọkàn rẹ̀ ní ìsìn, òun náà kò ní í dùn torí owó téèyàn bá ṣiṣẹ́ fún, tàbí kó wá dùn jù wípé ah, àṣẹ báyìí ni owó olówó ṣe máa ń yọ́ ọ lọ. Ṣùgbọ́n àwọn olùkówó jẹ́ o, ṣùgbọ́n olóṣèlú mélòó lẹ lè fọwọ́ gbáyà fún? Wọ́n ní lálẹ́ ọjọ́ Àìkú, ọjọ́ 6 oṣù kẹwàá ọdún 2024 ní àjọ KWGIS tó ń mójútó báwọn èèyàn ṣe ń kọ́lé sórí ilẹ̀ nípínlẹ̀ Kwara gbé ìgbésẹ̀ náà nínú àbẹ̀wò tó ṣe káàkiri àwọn agbègbè náà o. Ó wá ń yí àwọn èèyàn lẹ́nu wípé bó o ní wọ́n ṣe wó odidi ẹ̀bọn wó ilé ìyàwó bàbá Gbẹ́ngà Daniels náà ní Ogun State. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fúnra wọn. Ẹnìkan tí a fọ̀rọ̀ wá lẹ́nu wò tó bẹ̀bẹ̀ pé ká fi orúkọ bòun láṣìírí sọ pé òun ti pa 120,000 lẹ́nu àárọ̀ ọjọ́ Ajé tó ń dé ibi tí wọ́n ti wó ilé náà. Ó ti kó oríṣiríṣi bó ṣe ń kó irin náà, ń kó àwọn nǹkan àlùmọ́ọ́nì ń bẹ̀ náà, ń kó asbestos náà, ń kó kíní tó fi ṣe roof. Eléyìí ní agbára o. Ọ̀kan lára àwọn tó gba ṣọ́ọ̀bù níbẹ̀, ọ̀gbẹ́ni Ṣèyí, ní lótìtọ́ ni ìjọba ti ní káwọn kó gbogbo ọjà wọn kúrò, ṣùgbọ́n òun ṣẹ̀ṣẹ̀ san ₦1.2 million owó ọdún kan bẹ̀ ni. Ọlọ́run ó fòfò rẹ̀ ní o.
Ó dá o, àwọn èèyàn kan sọ pé ìjọba wó ilé ìtajà náà láti fi jẹ ẹni tó ní níyà nítorí aáwọ̀ tó wà láàrin rẹ̀ àti gómìnà ìpínlẹ̀ Kwara. Mo ti sọ pé ibi tí erin méjì bá ti ń jà, koríko bẹ̀ ni mọ́ jìyà rẹ̀. Wọ́n ní eléyìí mú ariwo lọ́wọ́ nítorí ẹni tó ní jẹ́ olóṣèlú àti abẹnugan nínú ẹgbẹ́ òṣèlú APC. Bóyá wọ́n dáwó fún wọ́n ṣe wọ́n dáwó fún láti fẹ́ dra àwọn ò ní ìsìn inú owó allocation tí ń bọ̀, bóyá wọ́n yẹ máàkì díẹ̀ fún bẹ́ẹ̀. Olóṣèlú Nàìjíríà, wọn náà máa báyé Nàìjíríà jẹ́. Wọn ìpẹ́ wọlé ara wọn, wọn ìpẹ́ wó dúkìá. Bẹ́ẹ̀ náà ni béèyàn kan wọlé tí í ṣe ẹgbẹ́ olóṣèlú tó kò ń bẹ̀, gbogbo sẹ́tì yẹn ń ṣe é bọ̀, kò ní í dáwọ́lé, kò ní í débẹ̀, kò ní í ṣe nǹkan kan sí. Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn o. Ó dá níbẹ̀, ìjà sáré dé Rivers. Lánàá ní ìdìbò wáyé, wọ́n sì ti búra fún gbogbo àwọn alága àbílẹ̀. Gbogbo ẹ̀ ti ń lọ létòlétò, ṣùgbọ́n ṣàdédé la gbọ́ tán sọ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pààyàn, wọ́n ti ń jó ilé o, wọ́n ti ń jó ìjọba àpínlẹ̀. Ìròyìn tá à ń gbọ́ sọ pé jàǹdùkú náà ti sọ iná sí àwọn secretariat ìjọba àbílẹ̀ Ìkwéré, Ẹlẹ́mọ, Obio Akpọ̀ àti Emohua, nígbà tí ìròyìn sì tún sọ pé àwọn èèyàn kan tí wọ́n fura sí pé wọ́n jẹ́ àwọn ọmọlẹ́yìn mínísítà olú ìlú Nàìjíríà l'Àbújá, Nyesom Wike, ti gba àkóso àwọn ìjọba ìbílẹ̀ Ahoada West. Owó agbára, ṣùgbọ́n Wike, ntí gómìnà Fubara sọ lánàá ni pé Wike kò lè win ní gbogbo battle, gbogbo ìjà téèyàn bá jà kó lè ẹwẹ́ lọ bèrè lọ́wọ́ Joshua, Anthony Joshua, yóò sọ fún yín pé àìmọye ebó ṣe lose ìjà kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. To be a champion, you have to fight one more round ni. Ẹ já sáré dé Rivers, ká sáré mú fọ́nrán ìwá fún yín ní pápápá, àní pẹ́.
How many dem dey? Who be that? Who goes that? Baga! Who goes that Baga when they come dey challenge for Ikwerre Local Government? We dey, make dem come out. Make dem come out. Chairman dey, chairman don come. Na wow.
Náà lẹ́ ń wò yẹn o, gbogbo ẹ̀yin èèyàn wa. Ìpèrè tí wọ́n sọ wípé ní ìjọba ìbílẹ̀ wọn tí wọ́n lọ babẹ̀ jẹ́, ó ní wọ́n ní chairman tí wọ́n yàn sóyè báyìí tó wọlé ní abẹ́ ìṣèjọba Fubara, ó náà kó àwọn èèyàn tiẹ̀ lọ nọ́bàrè ìgbàjọba padà. Gbogbo nǹkan bàjẹ́, gbogbo ibi tán juná sí, àwọn náà kúkúrú ìfọ́ wọ́n fọ́ gbogbo ẹ̀ lójúpọ̀ ló bá di fọ́pọ̀ mọ́yọ̀, wọ́n yìnbọn. Ọ̀rọ̀ wa ń dọ̀rọ̀ nú Bíbélì tó ní ìjọba ọ̀run ti di àfagbára wọ̀. Wọ́n ní àwọn alágbára náà ń fipá gbà á, alágbára ló ń jẹun ta. Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí rèé o, níbi tí àwọn ọlọ́pàá tí wọ́n ti kọ iṣẹ́ ààbò lẹ̀ tán láwọn ò ní dáàbò bo àwọn aráàlú. Ṣùgbọ́n bá a ṣe gbọ́, wọn ní ààrẹ Tinubu ti pa ń dandan fún ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá wípé àá ojúṣe rẹ ni gbogbo eléyìí tó ń sọ yìí, àtàmọ́ àtàmọ́ ni, ó kàn ń wá excuse ní ó yá gbàbẹ lọ́kọ̀ọ́rẹ́ wá wọ̀rọ̀ kọ̀ọ̀kọ̀ fi ṣàdá. Ṣùgbọ́n àwọn alágbára tó wà ń bẹ̀ láwọn ń dúró dè wọ́n. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún bá Fubara sọ̀rọ̀, wọ́n ránṣẹ́ sí wọ́n ní kó jọ kó ṣe mẹ́dọ̀ pé kó jẹ́ kí àlàáfíà jọba, gbogbo ọ̀wọ̀ ọ̀wọ̀, gbogbo ohun tó bá ń dùn wọ́n ní kàn gba ilé ẹjọ́ lọ, wípé ní táwọn ní sọdùn kò jù bá náà lọ. Wike náà sì rèé, wọ́n fẹ̀sùn kàn wọ́n lòun ní káwọn boys kiri. Ó dà bóyá Wike nìkan bóyá wà lágbára lórí gbogbo àwọn ará Rivers, àmọ́ wò ó. Ó dà yẹn, èèyàn wọn náà lẹ ti gbọ́ yẹn o ní Rivers bó ṣe ń lọ. Àmọ́ fún ní update àwa ní ìrìjù báyìí lọ apẹ́ díẹ̀ lónìí, ẹ mọ́ bínú. Nínú ìròyìn tàṣálẹ̀ ìyẹn ìpàdé ọlọ́mọ ìlú oníyàn sí ọlọ́bẹ̀ṣẹ́ àtàfẹ́jẹ́ náà àpá ìbínú báyìí. Ẹ bá wá yọ, ẹ bá pín kó kálé kó kákó, ẹ mọ́ bá wa kọ àmọ̀ràn yín sínú comment section. Ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà sánáwọlé, ibà yànnàná, ibà kanjọ́ abẹ́ǹkó, ibà sísọ lójú eégún. Èmi náà ní ibà gbáǹkọ́gbì, ibà gbé wọn débẹ̀ tààràtààrà. Èmi náà náà ń pè ní ibà kéde fún Yorùbá Nation, ibà ìfẹsowápọ̀, ibà rìn gìnìgìnì rìn mí gìnìgìnì tí kú mi àìtíkúyù ẹ, God no go vex. Èmi náà wà ní wọ́n ń pè ní ibà létéńté. Àdúgbò lọ́wọ́ Ọlọ́run tó tún bá wa ṣe ìpàdé ọlọ́mọ ìlú tòní, ó náà ní mọ́ bá wa ṣe, yóò sì mọ́ bá wa ṣe, yóò mọ́ gbé wa débẹ̀. Ó dá a fi ayọ̀ àti ire pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè. I love you and I know you love me too. Wọ́n ò jíṣẹ́ yín báyà. Ó dàárọ̀.